Ẹ má bínú, ẹ má bínú, wọ́n ń flag wa, wọ́n ń flag wa ni. Àwọn ọ̀tá ìlọsíwájú, iṣẹ́ wọn nu. Wọ́n ń flag wa, àwọn ọ̀tá ìlọsíwájú. Tí wọ́n bá sì ti dé bá wọn, wọ́n á bẹ̀rẹ̀ láti, wọ́n ti sanwó fáwọn èèyàn kan lẹ̀ pé kí wọ́n máa flag wa. Torí wọ́n, ó gbẹ́rì pé gbogbo ọ̀nà tí wọ́n fi ń gbógun wá ni wọn ò rí ṣe. Gbogbo ọ̀nà láti fi kọlu oníbodè ni wọn ò rí ṣe. Tí a bá gbàgbé, oríṣiríṣi ète ni wọ́n dá láti fi kọlù wá. Oríṣiríṣi ète ni wọ́n dá. Wọ́n fẹ́ àkọ́kọ́ nígbà ó yá, tí wọ́n rí pé àwọn gbogbo ète àwọn ò jẹ. Wọ́n kọ́kọ́, wọ́n send àwọn voice message kan tí gbogbo wa náà rí ńgbà wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn kí wọ́n bá mi sọ̀rọ̀, tí gbogbo wa náà tún rí. Nígbà ó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìkọlù ọ̀rọ̀ kan sí mi léyìí tó wá jẹ́ kí ààrẹ ó bínú tán. Nígbà tó yá, wọ́n tún dọdẹ ilé wa wá wípé, ẹ lọ sọ. Àwa sì sọ fún wọn wípé ẹ mú ẹ̀dì ẹran bí ìrẹ̀kọ́. A mẹ́ sọ fún wa nígbà náà bí ẹ ṣe ń plan, torí apààyàn ní ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ń wò, wọn è ṣe èèyàn rere o. Ojú ló ka wọn mọ́ wọn. Wọ́n dọdọ ilé wa wá nígbà yẹn. Mo ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáríjọpọ̀ gbogbo ọmọ Ìbàdàn àti Mùsùlùmí àti gbogbo ọmọ Ìbàdàn lápapọ̀ nílé lóko lẹ́yìn odi àti gbogbo ọmọ Yorùbá láì yọ ẹnì kankan sílẹ̀ tí wọ́n dúró tì wá níjọ́ ogun le. Mo dúpẹ́ gidi gan ni. Àtàwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa, pàápàá jùlọ àwọn tó ń ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n nípa ètò ààbò, a dúpẹ́. Ẹ rí lẹ́yìn èyí la tún wá ń gbọ́ pé wọ́n láwọn fẹ́ lọ sí ilé ẹjọ́, wọ́n fẹ́ lọ pẹjọ́. Wọ́n láwọn fẹ́ lọ pe ẹjọ́ pé àwọn ó pe ààrẹ Laji Abbas lẹ́jọ́, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹ̀bi làwọn ó jẹ bọ̀ ńbẹ̀. A ti ráwọn alábòde ọmọ Yorùbá tó ń lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn. Torí kí ni àkúnjẹ? Ṣé ẹ mọ̀ pé tó ti ṣẹ̀, ó wá ń wá ojú rere, kí lòun ó fi wá ojú rere wọn? Ní tóun ó fi wójú rere wọn náà ni bí Àfọ̀njá náà ṣe ta ìran rẹ̀ lẹ́rú, tó gbàbọ̀dè fúnran rẹ̀, kí ló gbẹ̀yìn Àfọ̀njá? Ó yẹ kí ti ìgbà ọ̀kan lọ́mọ bó ṣe gbìyànjú tó dúró níjọ́ ogun le, kí ni wọ́n fi san fún un? Ìbílẹ̀ nìkan ṣe wo ètò tó lọ́kàn lọ́mọ èsè lọ́rin o, kọ́ mọ́ dá sọ́rọ̀ Ìlọrin mọ́ sígbà kan ṣàwo kan. Ẹ̀yin lẹ mọ̀ wá, àwa mọ̀ wọ́n. Àwa sì ta mọ̀ wá sì ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́. Ẹ fẹ́ gbọ́. Ẹ wá wo gbogbo tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa ti tò rọ́bìtà ń bẹ. Ọ̀rọ̀ pé bọ́yọ̀rọ̀ ẹlẹ́sìn kì í ṣe pé tipẹ́tipẹ́ làwọn bàbá wa ti ní àgbáríjọpọ̀ àwọn àáfàá, ìlú kọ̀ọ̀kan máa ń ní tiwọn. Tilẹ̀ Ìbàdàn, látìgbà tí wọ́n ti tẹ Ìbàdàn làwọn àáfàá ti ní rọ́bìtà tiwọn tí wọ́n ti jọ ń jókòó papọ̀. Wọ́n sì mọ bí wọ́n ṣe ń tò. Ilẹ̀ lọ wò gbogbo ìlú láyè tí wọ́n bá fẹ́ jẹ ìmáàmù Ìbàdàn, ẹ lè gbọ́, kì í dí wàhálà alẹ̀, wọ́n ti mọ ìmáàmù tí ó jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń sọ bọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n kọlu ojú òpó. Nígbà tí fídíò jáde tí gbogbo ayé rí, àwọn àáfàá tí àwọn ọlọ́pàá mú nìbàdàn ní Apẹtẹ tí wọ́n pa Sọfíọ̀, àáfàá lẹ́ni yẹn lóòótọ́, kì í ṣe pé bóyá irọ́ àáfàá ni, wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ máwọn àáfàá tí wọ́n ń borí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí ọba wa ṣẹlẹ̀, wọ́n máa ní ẹni tó pèrè ẹ̀ láàfáà, kò pèrè ẹ̀ láàfáà, àáfàá ni, kò pèrè ẹ̀ láàfáà, àáfàá ni. Ẹni táṣìírí ẹ̀ tú la rí, ẹni táṣìírí rẹ̀ tí ìtumọ̀ra rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń borí lọ́wọ́ wọn, ṣẹ̀ṣẹ̀ ń borí lọ́wọ́ wọn. Àìmọye tí wọ́n tẹ̀lé ní ọ̀dọ̀ àwọn kọmíṣánná pólíìsì káàkiri, ṣẹ̀ṣẹ̀ ń borí lọ́wọ́ wọn. Ẹ dára dóòsì. Ẹ jẹ́ mọ́, ẹ bá débẹ̀, ẹ sì gbúrò gbọ́. Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn wá gbé fídíò kan jáde.
Wọ́n wá lọ̀pọ̀ mọ́. Táwọn yẹn bá ti send fídíò sí mi, mo máa sọ fún wọn fake. Táwọn yẹn bá pè mí, fake video ni, torí pé ẹ lọ wojú ẹ tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹ sì wojú ẹ. Fídíò tí wọ́n ti ń náwó fún bàbá Lámúnígun, ó pẹ́, kìí ṣe gbọ́ ẹ̀sẹ̀ ṣẹlẹ̀. Àwọn ẹlòmíì lè ní ẹ ṣèbí tẹ́ni yẹn ti ṣe tẹ́lẹ̀, àmọ́ wọn kò jọra wọn o, kò jọra wọn. Kìí ṣe fídíò tí ẹni tó ń náwó fún bàbá Lámúnígun òun kọ́ ni àwọn ọlọ́pàá mú. Ká ṣọ́ra, tọ̀rọ̀pọ̀lọpọ̀ fake video ni làwọn èèyàn máa ń gbé táwọn kan fi ń jẹnu. Àwọn kan wà tó ṣe pé fake video ni làwọn máa fi ń jẹun, iṣẹ́ tiwọn nìyẹn. Fake video yẹn wọ́n máa fi jẹun, wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀ káàkiri. Ẹni gba election tó lọ, wọ́n send ẹ o, wọ́n ti ń gbé kinní bọ̀ o, wọ́n fẹ́ wá sọná sẹ́kọ̀ọ́ o. Táǹkì epo mélòó wọn àfi sọná sẹ́kọ̀ọ́? Ẹnìkan pè mí ní bá bẹ̀rẹ̀ sí ní tòlẹ̀, òun lálàá nǹkan kan nígbà lórí burúkú wo lọ ńlá. Èmi ni kí n bọ́ gbé náà dandan jáde, ìwọ ìlọ ńlá là sọ lálàá síra rẹ gan-an, ó lálàá sí bàbá àti ìyá rẹ. So àwọn kan bẹ tó gbé rádaràda wọn ò máa gbé. Bẹ́ẹ̀ lómi ìbá ti mọ tí yóò tán, ntọ́ bá gbọ́ lẹ́nu ọlọ́tí náà ọ̀rọ̀ ni. Torí ìdí èyí, ká ṣọ́ra. Ṣùgbọ́n èyí tó wá jọmọ́ bẹ́ẹ̀ ni pé káwa àáfàá náà ráyé sá. Àáfàá tí ń ná adúrú owó òun lójú agbo, ìbẹ̀rù Ọlọ́run dà? Ṣèbí bàbá wa tá a fẹ́ fún lówó ní, a lè fún wọn check, a lè gbé sínú àpò òwe, a lè gbé sínú báàgì, ká gbé lé bàbá lọ́wọ́. Kódà àwọn èèyàn ò ní mọ tí bẹ́ńbẹ́, àníyàn tá a fi ṣe ni. Irú tí ń dálẹ̀ náà ni, irú tí ń dálẹ̀ ni. Torí pé gbogbo nǹkan a gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì, a gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Àwọn ọmọ yín tó ti dé ni. Ní tá a gbọ́dọ̀ fi ṣe níwọ̀ntúnwọ̀nsì nìyẹn. Àáfàá náà àwa ń náwó ìgbà tá a wà níwájú orin tí wọ́n kọ ń jọ́ náà gan, bí ìgbà tí Bàbá Lẹ́gbàá àbí Yusuf Ọlátúnjí bá ń kọrin ni. A gbọ́dọ̀ ṣọ́ra arú ẹ̀, torí àwọn tí wọ́n máa fi ba Islam lórúkọ jẹ́ náà la gbọ́dọ̀ fi ṣọ́ra. Kí ìṣe àwa àáfàá kó yàtọ̀ sáwọn tá à ń ṣe wáàsí fún pé ẹ ráyé sá. Ní tí gbogbo àwọn ànábì Ọlọ́run á pariwo, ní tí gbogbo àwọn ẹni Ọlọ́run á pariwo nù. Ṣùgbọ́n lórí fídíò yìí kò papọ̀ mọ́ra wọn, ká sì jọ. Ṣùgbọ́n ìjọba ló lágbára. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, òfin tá a lè wí ń bẹ, ní tá a gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Tẹ́yìn tá a bá wà lórí tẹ́yìn bá pè wá, ojú ẹsẹ̀ bá gbọ́ fẹ́ máa sọ̀rọ̀, á gé mọ́ lẹ́nu ni. Ṣùgbọ́n lórí ìtàkùn ayélujára, òǹkàlùkù kàn lè máa ṣe wèrè. Bẹ́ẹ̀ dẹ̀ ni òfin bẹ. Nígbà Twitter X tó gbèrò pẹ̀lú ààrẹ Muhammadu Buhari, ọdún 2 wọ́n fi jẹ yẹn wọn níṣu. Àwọn náà mọ iye tí wọ́n pàdánù Nàìjíríà. Bẹ́ẹ̀ lòfin gbọ́dọ̀ ṣe wà. Kì í kàn ṣe pé òǹkàlùkù tí ó ti débi pé ìjọba àwọn èèyàn gbọ́dọ̀ forúkọlẹ̀ sọ fẹ́ máa ṣètò lórí afẹ́fẹ́. Ó yá, lórí pé rádaràda tá à ń ṣe pọ̀ jù. Ẹ mọye owó, ẹ mọye tax tó yẹ kí Facebook àti YouTube kọ́ máa san, bẹ́ẹ̀ sì ń san. Kí nìjọba wa fi ń ṣe ń dà? Ẹ mọye owó táwọn ọmọ Nàìjíríà make lórí Facebook, tán make lórí YouTube every day, ká tó wá sọ lọ́dún, lówó tó ṣeé ṣe nǹkan ribiribi. Kákíyèsí èyí tó sì jọra wọn. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, àlè Fúlàní. I'm telling you the truth. Ẹ lọ Ìlọrin, Kwara, Kwara níyìn, ẹ lọ yanjú ẹ. Ọ̀rọ̀ Ìlọrin ló kàn yín, North Central ló kàn yín. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ń bì, àwọn rọ́bìtà ló kàn, àwọn bàbá wa ló kàn. Kò kan àlè Fúlàní, torí mo ń wo ètò ẹ̀kọ́ pé mo wá go live, kò kàn yín. North Central lẹ́wà, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí a ní rọ́bìtà.
Ṣé ẹ ti rí àáfàá, kí lorúkọ ẹ̀? Ẹ ti rí Wàsíìrì? Wàsíìrì èwo? Wàsíìrì ò pé méjì ilẹ̀ Yorùbá. Wàsíìrì tó lúwo fi jẹ àti mufti tó lúwo fi jẹ kọ̀kọ́ já lúwo, kò dé Ìbàdàn, kò lè dúró wájú bàbá wa Chief Imam Ìbàdàn ilẹ̀ Ìbàdàn, àbí Chief Imam Abẹ́òkúta, àbí tòṣogbo, àbí ti Èkó, kọ́ máa pé rẹ̀ ní wàsíìrì ilẹ̀ Yorùbá. Wọ́n ìjọ làwọn wé láwà ní fún ìjọkẹdà nínú tá à ń ṣe. Tẹ́ ẹ̀ bá da Ìlọrin rú, ẹ mọ̀ wá dalẹ̀ Yorùbá rú. Ṣé bàbá wa mufti ti gbọ́? Torí ló fi lóun náà fi wá science service lọ́dọ̀ yín gbà yẹn. Kóòtù dẹ̀ ti so declare tó gbé wọ ọkọ ní mufti. Nígbà bá àákù tó wé láwà ní mufti mí ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Níjọ́ wọ́n sì ń wé láwà ní fún wàsíìrì gbogbo ilẹ̀ Yorùbá, mùdírù mọ́ríkàsì náà bẹ́ẹ̀ ńjọ́ náà. Kí ló dé tí nǹkan kan bá ti ẹ̀ ṣẹlẹ̀, ó yà nǹkan kan à ń pèèyàn, ìkìlọ̀ ń ṣáájú ká tó fi ìyà jẹ èèyàn. Ìkìlọ̀ yìí máa ń ṣáájú. Ẹ máa bá ti bá gbélé, ẹ̀ ń gbé lọ kóòtù, ẹ bá gbélé, ẹ̀ ń gbé lọ kóòtù. Òní agẹmọ kúsárò, ọ̀la agẹmọ kúsárò. Bójú ọ̀bá ti agẹmọ, ó yẹ kójú ó ti aláàrò. Gbé bá ti gbé èyí tẹ èyí náà dẹ̀ ń ṣe comparative, ẹ̀ ń lo Bible, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ta ló gbẹ̀yìn lọ kóòtù torí ẹ̀ lórí ìwé ẹ̀sìn ẹlẹ́sìn tẹ́ ń lò? Èèyàn sọ, ó ní Jésù jalè, ó jalè ń bẹ̀ yẹn tí gbogbo wa gbọ́. Mo ṣàlàyé yẹn lánàá, sólè nìyẹn. Ìgbà tẹ́ ẹ̀ mọ Báíbù tẹ́lẹ̀ ń kà náà, ẹ̀ka kò yanjú. Ìlú aláàbò ń bẹ. Téèyàn bá dáko tán nínú Bíbélì, má kó gbogbo èrè oko rẹ tán sí àwọn kan kù. Ẹranko ọ̀jẹ̀ ń bẹ, àwọn tí bá ń lọ, àwọn arìnrìnàjò wọ́n jẹ́ ń bẹ̀. Gbogbo orílẹ̀ náà wọ́n dẹ̀ ní system. Àwa náà nílẹ̀ Yorùbá. Dọ́là ọ̀sẹ̀ tẹ́ bá dáwọn ìlú òkè, tẹ́ bá dáwọn ìlú àwọn ìgbèríko, wọ́n ó mú ọ̀gẹ̀dẹ̀, wọ́n ó kó sójú ọ̀nà, wọ́n ó mú ìbẹ́pẹ, wọ́n ó kó. Ẹlòmíì lè mú rèké, ẹlòmíì lè má gbàdo bẹ̀, ẹlòmíì lè sunsun bẹ̀ tí wọ́n ó tún gbé kòkò sí. Láwọn ìlú míì tẹ́ bá tún mẹ́mu, wọ́n ó tún gbé agbè ẹmú bẹ̀. Bó ṣe rí nù, ìlànà ìlú kọ̀ọ̀kan nìyẹn. So níjọ́ tí wọ́n sọ pé Jésù jalè ń bẹ̀ yẹn, tẹ́nìkan bá sọ pé ànábì lọ́mọ jalè, ah, wàhálà mọ̀dé. Àbí odidi àáfàá kọ́ ló sọ pé lòsì lànábì? Kí la ṣe fúnjọ́ náà lọ́hùn? Àbí odidi àáfàá kọ́ ló sọ? Kí ni tẹ́nìkan sọ táwọn èèyàn ti yín gan sọ? Islam ò rí báyìí. Èèyàn náwó àlàáfíà. Àwa ní ká ṣe. Tí wàhálà bá dé, àwọn àáfàá ẹni Ọlọ́run, wáàsí ni wọ́n máa fi túlù ú ṣe. Wọ́n jókòó ti wáàsí, wọ́n ṣe wáàsí, bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì. Yóò sì ṣèso torí wípé ọkàn tó ń ṣe gan náà kọ́ ìbẹ̀rù Ọlọ́run. Ọdẹ àjọ tẹ́ ẹ ti ń múra kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ sáwọn èèyàn gbọ́, ìbẹ̀rù Ọlọ́run tẹ́yìn gan náà tẹ́ ń polówó kò sí lọ́kàn tiyín gan, kò sí lọ́kàn tiyín. Ẹ wá lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ ṣe prógámù láàárọ̀, ẹ ṣe lọ́sàn-án, ẹ ṣe lálẹ́. Àwa dà láì níṣẹ́, dà láì níṣẹ́, ẹ ṣe kankankankankankan. Ẹ̀yin tẹ́ ẹ máa ń dòǹdó pé ẹ mọ̀ èèyàn, ẹ mọ̀ ọlọ́pàá, ẹ mọ̀ kankan, àní ẹ múwèé kóòtù yín wá, ẹ mọ̀ pọ́lọ́ ń fẹ́ nìkan jẹ nìkan lọ. Kí ló dé? Kí ni rádaràda? This is not a dawa, wasting of time. Gbogbo tá a fi ń sòsì kí tó yẹ ká mójútó ní Islam, yẹ ká mójútó. Ó ti lo 1 million hours, 3 million, 3 million seconds, 40 million minutes. Mímí rẹ̀ tí ń mí nínú prison ọjọ́ 700 and fi kìíní kan million ẹ ti fi produce fóònù yìí o. Sáyẹ́ǹsì ti yín nù o, sáyẹ́ǹsì ti wa nu. Gbogbo tá à ń lò pátá, aṣọ, gbogbo materials aṣọ tá à ń wò, gbogbo ẹ̀ pátá, àwọn kèfèrí wọn ń ṣe, àwọn ẹlẹ́bọ tá à ń bú iná ni. Àwa tá a bọ́, kí la ṣe? Téèdé Saudi, gbogbo jàlámíà, gbogbo tá ń lò, China ní kó wá fún wọn. Téè mọ́ mọ́tò. Nígbà mo wà àwọn fóònù 10 tí wọ́n rate láyé, ẹ lọ wọ àwọn fóònù China bó ṣe pọ̀ ńbẹ̀, ẹ lọ wò bó ṣe pọ̀. Ṣé Amẹ́ríkà ló ní Samsung? Fóònù Amẹ́ríkà kan náà ní iPhone tó ń bẹ ń bẹ̀. Kí ló dé? Kí ló gbé rádaràda? Amẹ́ríkà yìí sọpọ̀ náà lẹ́sìn ẹ̀yẹ ìṣòwò lẹ́yìn Amẹ́ríkà ní secular state náà lamẹ́ríkà, ó ń kálukú lè ṣe tó bá wù. Kí wá ni? Ṣùgbọ́n gbà ìjọba ni ò tí ì gbégbèsè.
Nígbà wọn bá ní kẹ́yìn àáfà ẹ̀ mọ́ register, ẹ lọ wo Lagos State nísìnyí, wọ́n register mọ́sálásí, wọ́n register church. Tí wọ́n bá ìwọ tó ṣe wáàsí náà, ó gbọ́dọ̀ register, òun kálukú ọmọ ibi tó wà. Wọ́n ti rán àwọn ọmọ wọn dé, wọ́n ti ń flag wa ni, ẹ má bínú. Àwọn ọmọ wọn ti ń flag wa ni o. Wọ́n bá ti rí pa ti wà lójú òpó báyìí ló ń bí wọn ni. So wọ́n ti rán àwọn ọmọ wọn wá kó wá flag wa. Wọ́n lẹ̀ Ọlọ́run jù wọ́n lọ. Gbogbo wọn fẹ́ wọ́n forí ko láìpẹ́ yìí. Tètè ni wọ́n wá mọ̀ flag wa. Ọlọ́run sì jù wọ́n, Ọlọ́run jù wọ́n lọ. Kí ló dé? Ṣé Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá tiwa ni? Àáfàá ń ṣe wáàsí ìbẹ̀rù Ọlọ́run. A sì rí i pé wọn náà tó fẹ́ ní ká bẹ̀rù Ọlọ́run, ní tí wọn náà ń bá wa sọ ní bẹ̀rù Ọlọ́run, a kọ́kọ́ rí lára tiẹ̀ náà pé a lágbájá tó ní ká bẹ̀rù Ọlọ́run, ẹ wò bẹ̀rù Ọlọ́run gbọ̀nàgbọ̀nà lára tiẹ̀, ó ń dà lára tí yín tá a rí. Ìbẹ̀rù Ọlọ́run tẹ́ fẹ́ polówó ẹ̀ fún wa dà. Now, nígbà mo parí program ní òní, mo wá ti rí voice message kan tó wọlé. Voice message yẹn wọlé. Nígbà tó wọlé, mo wò ó, mo gbọ́. Ẹni yìí kò sí ní Nàìjíríà, tẹkúntẹkún lẹni fi ń sọ̀rọ̀. Kí la dé tẹni yìí ń fi ẹkún sọ̀rọ̀? Ó ní inú first message tó send, ìlú Ọ̀rà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, ọmọ ìlú Ọ̀rà ìní arábìnrin léyìí tó ṣe wípé ó send first message sí mi pẹ̀lú ẹkún. Ọmọ ìlú Ọ̀rà ní ìpínlẹ̀ Kwara lárábìnrin tó send first message sí mi pẹ̀lú ẹkún pé kódà bàbá òun, òun pé bàbá òun o, wọ́n ní wọn ò tí ì rí bàbá tó bí òun o, ẹ ṣàánú òun o, ìyá òun kò tí ì ju bí ọdún 1 sọ́dún 2 lọ tí ìyá òun kú, step mother òun náà, step mother òun, òun ò mọ ibi tí ó wà o, nǹkan kan. Òun ò rí bàbá òun, òun ò rí step mother òun. Nígbà tẹ́mi gbọ́ gẹ́gẹ́ bí olùtọpinpin, mo pè padà, a jọ sọ̀rọ̀ mi. Àwọn èèyàn wo ló lè fún mi ní òǹkà ẹ̀rọ wọn ní ìlú Ọ̀rà? Mo gba òǹkà ẹ̀rọ èèyàn bíi méjì, mo sì bá wọn sọ̀rọ̀. A dúpẹ́ pé wọ́n ti rí bàbá rẹ̀. Èèyàn pàtàkì ni bàbá tó bí nílùú Ọ̀rà, wọ́n sì ti rí step mother rẹ̀, ṣùgbọ́n rẹ́rẹ́ run. Wọ́n ti rí bàbá ẹ̀ àti step mother, ṣùgbọ́n rẹ́rẹ́ run ní ìlú Ọ̀rà ní alẹ́ àná. Nǹkan bí aago 8 làwọn Fúlàní agbébọn ni wọ́n wọ ìlú. Wọ́n ní wọ́n tiẹ̀ ti kọ́kọ́ pe ẹnìkan tẹ́lẹ̀ pé àwọn ò gbé, torí wọ́n ti máa ń gbà wọ́n bá wọn. Wọ́n ti gbé ẹnìkan tó pé 800,000 ni wọ́n fi gbà lọ́wọ́ àwọn Fúlàní. Nígbà wọ́n dé lánàá pẹ̀lú ìbọn, àwọn fìjìláńtẹ́ náà jáde sí wọn. Ilẹ̀ Ìgbómìnà ní Ọ̀rà, Ọ̀rà ní Ìfẹ́lódùn, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Ilẹ̀ Ìgbómìnà ni. Àwọn Fúlàní wá láago 8 alẹ́, débi pé AK-47 ni wọ́n gbé lọ́wọ́. Sẹ́mi páwọn fìjìláńtẹ́ wa, ìyà ń jà wá nílẹ̀ Yorùbá o. Àwọn sakabula làwọn ò gbé lọ́wọ́, AK-47, àwọn sì máa yìn láti ọ̀kan. Ó ṣe ní láàánú pé ọmọkùnrin kan ń bẹ, Wàsíù Bábà ni wọ́n pa á lánàá, wọ́n sì tún gbé ìyàwó rẹ̀ lọ. Ọmọkùnrin kan ń bẹ, àti rí orúkọ rẹ̀, àti mọ orúkọ rẹ̀. Jẹ́ wọ́n mọ flag wa, ẹ̀ wò ó, jẹ́ wọ́n mọ flag wa.
Tí wọ́n bá ń flag wa, wá tá a bá fẹ́ tún wò, á rí wò tí ò ní sí, tí ò ní kọsẹ̀ lórí YouTube, á upload ẹ̀ sórí YouTube. Ọmọkùnrin kan náà tún bẹ àti ìmọ̀rúkọ rẹ̀ àti ìmọ̀rúkọ ìyàwó tiẹ̀ náà. Wọ́n fẹ́ gbé ìyàwó rẹ̀, ó dù ú, wọ́n sá yánnayànna débi wípé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni ó wà. Wọ́n gbé ìyàwó tiẹ̀ náà lọ. Ó jẹ́ obìnrin méjì tí wọ́n gbé. Ẹ jẹ́ á kọ́ fura, kí ló dé tó gbóbìnrin ni wọ́n gbé? Wọ́n yìnbọn pa Wàsíù Bábà, wọ́n gbéyàwó ẹ̀ lọ. Ẹnì kejì kọ́lọ̀ ń jẹ́ kó rúlà ni, wọ́n sá yánnayànna. Tẹ́ bá máa wo àwọn àdá tí máa ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní, àdá bíi idà ni, tó gbé tẹ́ bá fi bẹ́ẹ̀ nǹkan fẹ́wù ni. Wọ́n sá yánnayànna. Ilẹ̀ Yorùbá ní ìlú Ọ̀rà, ilẹ̀ gómìnà sí ni, ìpínlẹ̀ Kwara ló wà. Ní gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ lánàá ní àárọ̀ ẹ̀ ní àwọn ọmọ ogun orí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀. Wọ́n ní àwọn ọmọ ogun wọn ò lè wọnú igbó lánàá torí wípé wọn ò lè ríran rí wọn. Táwọn bá ṣe àwọn tó ti wà nígbò pé AK-47 náà wọ́n gbé lọ́wọ́, wọ́n máa yìnbọn. Pẹ̀lú gbogbo owó tá a ní ní Nàìjíríà, àwọn drone tí ó máa monitor gbogbo inú igbó wa, kò síbi tí ìjọba bá fẹ́ wò látàbújá tí wọn ò lè rí o. I'm telling you the truth. Kò síbi tí wọn bá lè, tí wọ́n fẹ́ wò tí wọn ò lè rí, tí wọn ò lè mọ ibi tí wọ́n lọ, níbi tí technology ti dé láyé lónìí. Wọ́n sá ẹnìkan yánnayànna ń bẹ lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Lẹ́yìn ìgbà tí wọ́n sá tán, wọ́n á pàgbéyàwó rẹ̀ lọ tó dù pé ẹ̀ ní gbéyàwó òun lọ. Ìyàwó ẹ̀ náà wọ́n fẹ́ gbé. Kí ni wọ́n fẹ́ gbéyàwó? Ṣé wọ́n fẹ́ lọ máa báyàwó rẹ̀ sùn nínú igbó ni, àbí wọ́n fẹ́ lo obìnrin? Wàsíù tí wọ́n pa bábà, ìyàwó tiẹ̀ náà ni wọ́n fẹ́ gbé tó náà dúró. Wọ́n sì wọ àárín ìlú ni nílùú Ọ̀rà, ìjọba Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Ẹ lè gbọ́ kí pépò gbé, ẹ lè gbọ́ kí àwọn Ògo Ìlọrin kí wọ́n sọ nípa eléyìí. Rántí pé ńgbà tí wọ́n lọ fún settlement ní police station nígbà ọ̀rọ̀ case àwọn òkúta gidi àti àwọn ọlọ́sùn, tọ́rọ̀ yẹn le torí àìjẹ́ lọ wọ́n ń bẹ̀ wọn, iná wá kanra rẹ̀ mọ́ ta lọ́lọ́run tí commissioner of police ní wọ́n ṣe undertaking pé kò ní sí wàhálà. Commissioner of police yá dáadáa ní ìpínlẹ̀ Kwara wa ni pé gbogbo yín ẹ̀ lérí àwọn bàbá yín ní nǹkan, àwọn kidnapper wọ́n ń dà wá láàmú ní ìpínlẹ̀ Kwara, ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ẹ rí i pé mo sọ lánàá, mo sọ ń jẹta gba, mò ń sọ ìlú Ọ̀rà tó ni wọ́n tún ti lọ attack àti ní nípínlẹ̀ Kwara tí kábíyèsí gbébọn lẹ̀ kí wọ́n máa dá kọjá gbogbo àwọn tí bá ń gbàbọ̀dè. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sẹ́ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ yìí tó ti lé lógójì ọdún ni, kí Fúlàní wọ́n máa fi ẹran oko yọ màálù jẹko, kí wọ́n máa sáyàn ládàá nílẹ̀ Yorùbá. Ìjọ wo ló fẹ́ dópin? Àwọn alábọ̀dé sì ń bẹ nínú àwọn èèyàn wa. Ẹ wo ẹnìkan jáde nísìnyí, èmi ò fẹ́ kí Àlì Fúlàní kó wá debunk àbí kó ṣàlàyé ẹ̀. Ó lálẹ́ Fúlàní, ó ní kì í ṣe Fúlàní pọ́mọ Jàbàtà ni. Fídíò yẹn tún bẹ online pé Àlì Fúlàní èyí ṣe Fúlàní, pé Yorùbá ni ọ́, ọmọ Ọ̀yọ́ ni ọ́, pé Jàbàtà ni ọ́. Ṣẹ̀gbọ́n kan gbogbo wa tá a wá lá wa jẹ́ Yorùbá, àtẹ̀yìn tẹ́ ń pera yín láàfáà nípínlẹ̀ Kwara, àtẹ̀yìn Ògo Ìlọrin, Wàsíù ni wọ́n pa yìí o, tó ń ṣe mùsùlùmí ara yín. Àwọn Fúlàní ni wọ́n sì pa yìí o, àwọn Fúlàní wọ́n pa yìí. Ṣẹlẹ̀ yìí ò tó ń tà mójútó? Àbí àwọn Fúlàní tí wọ́n ń pààyàn, ó ta ẹ̀sìn wo ni wọ́n ń kì í mọ́ wọn? Ẹ̀sìn ìbílẹ̀ ni àbí Christianity? Ṣé kìí ṣe Ìsìláàmù ni wọ́n ń kì í mọ́ àwọn Fúlàní? Àwárí kanú yín kọ́ jáde kọ́ condemn àwọn Fúlàní rí. Gbogbo àfáà, àwárí kẹ́ ẹ jáde kẹ́ ẹ condemn wọn. Kí ni ń bà yín lẹ́rù gan? Ṣé kí wọ́n má bàa gbóúnjẹ lẹ́nu yín ni o, àbí kí ni? Àtúntò gbọ́dọ̀ wáyé nílẹ̀ Yorùbá.
Torí pé èmi ń sọ ẹni wẹjú lẹ̀rù ń bà. Ní tá à ń kọ lẹ́tà sí ìjọ tó bá ṣẹlẹ̀ tán yóò lágbára, apá ò sì ní í ká. Àlẹ́ mi ń béèrè, ẹ dákọ ibi tí Yorùbá ti ń kóra wọn jọ ní mẹ́ta mẹ́rin, wọ́n ń wọ 10, wọ́n wá lọ sórílẹ̀ míì, orílẹ̀-èdè míì, àbó ọ̀dọ̀ àwọn ẹ̀yà míì tí èsè Yorùbá, wọ́n wá kóra wọn jọ, wọ́n wá ń ṣe wọ́n lọ́sẹ̀ bẹ̀ àrírú ẹ̀ rí. Ìbò ọ̀wà, wọ́n máa àtáàkì wá ńlẹ̀ Yorùbá. Fúlàní ọ̀wà, wọ́n máa àtáàkì wá ńlẹ̀ Yorùbá. Kí ló dé? Níbo làwọn olórí wa wà? Ẹ̀yin àáfàá, ọyẹ wá ṣe wá sí òdodo báyìí o. Ọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ wá ran kúkú ìdí sí ìlú Ọ̀rà ní ìjọba Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ní gbogbo òwòye àná, inú fún àyà fún àwọn aráàlú sáwọgbó lọ ni tí wọ́n fìlú lẹ̀ pé àwọn Fúlàní dé o. Àwọn Fúlàní tẹ̀yìn ń jà lé lórí nu, wọ́n sì ń pa àwọn èèyàn wa, wọ́n ń rèpù àwọn èèyàn wa. Àwọn obìnrin tí wọ́n gbé wọgbó ní ìsẹ́mọ tí wọ́n ń ṣe é fún wọn. Ìjọba ìpínlẹ̀ Kwara ṣé wọ́n ti sọ̀rọ̀ lé lórí? Ẹ̀yin ní ẹja wo orí Google, ẹja wo orí Google, ẹja wo orí Google bóyá gómìnà Kwara ti sọ̀rọ̀. Ẹja wò bóyá gómìnà ìpínlẹ̀ Kwara ti sọ̀rọ̀ lé lórí. Ẹja wò bóyá gómìnà sọ̀rọ̀ lé lórí bí wọ́n ṣe attack. Ààrí wọn ò sọ̀rọ̀ o. Kwara State governor ò tí ì sọ̀rọ̀ lé lórí o. Ààrí o, àti rí kí Kwara State governor kó sọ̀rọ̀ lé lórí. Ààrí. Ìta tí Daily Post gbé ni wípé soldiers storm Kwara community to rescue kidnapping victim. Níta gbọ́nù. Ẹ gbọ́, wọ́n pa obìnrin, wọ́n tún gbé obìnrin tó ń ṣe POS operator, wọ́n gbé lọ. Àwọn tá à ń rí nù, gbogbo news yẹn là ń rí. Wọ́n pa ẹnìkan, wọ́n gbé èèyàn méjì ni wọ́n gbé lọ. Wọ́n pa ọkọ ìkan nínú àwọn tó gbé lọ, wọ́n sá kan yánnayànna. Bó ṣe wà ní bá a ṣe ń rí nu àwọn pépà táwọn pépà ń gbé láwọn ìròyìn bíi wákàtí kan, wákàtí 2 sẹ́yìn. Ó ti di gulegule. Ẹ rí i pé tí ìwéré ilé là ń sọ lọ́wọ́. Ẹ jẹ́ á jọ fi ojú sùnùkùn wò ní nǹkan bí ọdún 2.5 sẹ́yìn, ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, 7, 8, 9, 10, bí wàhálà ṣe máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàràpá nù. Níbi téèyàn ti lè sùn hanrun, ilẹ̀ Ìbàràpá ní báyìí. Níbi téèyàn ti lè dá oko tí ò sí pé màálù ń jẹ kó o, tí ò sí pé wàhálà o, ilẹ̀ Ìbàràpá. Màá fọwọ́ tá a bá wà ní agbègbè Ìbàràpá, ká pè mí, ká pè mí, ká pè mí, ká pè mí. Àwọn tá a bá wà, àwọn tí mo lè pè wọ́n ó ti tọ́jú àgbàlagbà ńbẹ̀, wọ́n ó ti sùn. Ká pè mí. Níbi tá a ti lè sùn, tá a ti lè hanrun nísìn, ìnílẹ̀ Ìbàràpá wà. Torí pé kí ni wọ́n lé wọn dànù tefétefé. Nígbà wọ́n padà wá, Fúlàní sì lórí láyà, wọ́n wá pa èèyàn 56 nílùú Ìgàngàn. Wọ́n sì lórí láyà wá. Ṣùgbọ́n torí pé ọmọ àlè lọ́pọ̀ jù nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹnu mo fi sọ. Àwọn alábọ̀dé náà sì làwọn ọmọ àlè. Sọ yẹ kí Fúlàní ó wà níbì kankan nílẹ̀ Yorùbá, àwọn darandaran. Ní tó ṣẹlẹ̀ ní Ìgàngán, ṣé kọ̀ọ̀kan wá? Kọ̀ọ̀kan gbogbo wa. Àgbà tẹ́ gbogbo àwọn ará Ìbàràpá dìde wípé tá a bá tiẹ̀ wá kú, àwọn gan fẹ́ kú. Bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tàná, nígbà wọ́n di pé wọ́n ń dà wá láàmú láwọn agbègbè kan nílẹ̀ Ìbàdàn, òró Bàbá ní bẹ́ẹ̀ lọmọ Ìbàdàn ń ṣe o, ẹ ṣeré bẹ́ẹ̀. Níbo Fúlàní nílẹ̀ Ìbàdàn láwọn tí bàbá wa jagun jálumi ní bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tàná àtòfìsí ogun rán. Sẹ́yìn gbọ́ nǹkan kan kò lè yé yín. Ẹ wá wo tilẹ̀ Ìbàràpá. Àwọn ará Ìbàràpá dìde, wọ́n flush wọn out, wọ́n fọlẹ̀ wọn mọ́ lọ́wọ́ àwọn Fúlàní. Ilẹ̀ Ìbàràpá nìsín, ọkọ̀ ẹ̀gẹ́ àwọn ẹ̀gẹ́ pákí bí wọ́n ṣe máa ń rú kẹ̀tíkẹ̀tí nì tí máa ń lọ. Àwọn ará Oǹdó, àwọn ará Èkìtì, àwọn ará Èkó, wọ́n máa ń bá wa rà á nípínlẹ̀ Ọ̀yọ́ wa. Ìbàràpá, wọ́n ti lè dáko wọn. Àgbọ́mọ́ nísìn ọ̀yá, ẹ̀yin náà tún gúgú rẹ̀, màálùú jẹ pákí, màálùú jẹ oko, Fúlàní sáyẹn ládàá, Fúlàní rape èèyàn. Ṣe é gbọ́ mọ́ nílẹ̀ Ìbàràpá? Gbogbo Ìbàràpá méjèèjì lọ́wọ́ bọ́dà. Ìbàràpá ẹ̀sọ̀rọ̀ kọlù, Ìbàràpá ẹ̀sọ̀rọ̀ kọlù, Ìbàràpá ẹ̀sọ̀rọ̀ kọlù. Ìbàràpá lé wọn dànù. Àwọn tá a wá lé nípínlẹ̀ Ọ̀yọ́, àṣẹ́kùbọ̀ wọn dúró ní Òkè Ògùn, àwọn yòókù gba ìpínlẹ̀ Kwara lọ, wọ́n wá ń sọ sẹ́ńbẹ̀. Àwọn àáfàá wa ò ní sọ̀rọ̀ lé lórí torí pé àwọn ọmọ ìyá wọn ní ń pa wá. Nígbà àwọn èyí ṣe wèrè bóun Fúlàní kó o kírun jù bẹ́ẹ̀ lọ, èso ọmọ ìyá mi. Fúlàní èso ọmọ ìyá mi, ọ̀tá Ọlọ́run èso ọmọ ìyá mi, ìran apààyàn kì í sọmọ ìyá mi. Wọ́n wà ní àwọn bòròró ẹni tí wọ́n wá láti ibì kan ni, láti Nìjẹ̀ ni àwágọ̀ ìkànkan náà jọ ní yín. Bí Yorùbá Nàìjíríà àti Yorùbá Kútọ́nù bá a ṣe yàtọ̀, bẹ́ẹ̀ lẹ́yìn náà ò ṣe yàtọ̀, ìkan náà jọ ní yín. Ẹ lọ wọlé Ìbàràpá lónìí, àti ń gbégbé ayé àlàáfíà, àti ń gbégbé ayé ìdẹ̀kùn nílẹ̀ Ìbàràpá. Ẹ wá lọ wo ìpínlẹ̀ Kwara lónìí, nílùú Ìlọrin, gbogbo wa la rí alágbàdo alágbàdo, wọ́n kidnap èèyàn tí wọ́n fìbọn jálẹ̀kùn nílùú tá a ní gómìnà nú o, ní ìlú tá a láwọn òṣìṣẹ́ aláàbò nú o, ni wọ́n ti ń ṣe gbogbo èyí. Tí kì í bá ṣe pélé Yorùbá bá tún ètò ààbò wa ṣe. Ìgbà tọ́pọ̀lọpọ̀ pè mí, àwọn èèyàn ń sunkún pé tẹ́ kó bá wọn ní o, tẹ́ lọ pín àwọn mọ́ North o, ìyà ni tí ń jà wọ́n rèé o, ta làwọn ò ro tàwọn fún báyìí nínú àwa tí wọn ò pín mọ́ North náà, tójú tiwa náà rí lọ́wọ́ àwọn Fúlàní nù. Ìtọ́ yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá alábọ̀dé wa mójútó. Èyí tẹ́ ẹ bá léèyàn nínú iṣẹ́ ológun, èyí tẹ́ ẹ léèyàn tó jẹ́ Attorney General, èyí tẹ́ ẹ léèyàn tó ṣe pé èèyàn yín ni Gbàjàbíàmílà, èyí tẹ́ ẹ léèyàn tó ṣe pé èèyàn yín ni ọ̀gá custom, èyí tẹ́ ẹ léèyàn tó ṣe pé Délé Aláké èèyàn yín ni, èyí tẹ́ ẹ léèyàn tó ṣe pé Central Bank èèyàn yín ló wà ńbẹ̀, èyí tẹ́ ẹ léèyàn tó ṣe wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu èèyàn yín ni, EFCC èèyàn yín ni, immigration èèyàn yín ni, IG èèyàn yín ni, kí lẹ fi wúlò fún wa nílẹ̀ Yorùbá? Ṣé Fúlàní tó ń pa wá náà láàtó máa sọ? Ṣé Fúlàní tó ń pa wá láàtó máa sọ? Kí ni ìdí tá a fi ṣe àtìlẹ́yìn pé kásíwájú Bọ́lá Ahmed Tinubu ó débẹ̀, kílẹ̀ Yorùbá ó lè bọ́ lọ́wọ́ ojú tì ọ̀tán, ká lè rétò wa ṣe? Ó ní o ṣe oní tá a tó máa kọnu. Sunday Igboho kò mọ̀ pààyàn. Gbogbo rally tí mò ń ṣe, àmọ́ ríbọn, àmọ́ rádà lọ́wọ́ rẹ̀. Ẹwà ẹwọ́sẹ́ tí wọ́n lọ sí nílé rẹ̀. Fúlàní sì ń pààyàn. Akọ̀wé àwọn àgbẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ tí Sẹ́ríkì Fúlàní ń ṣe ààrẹ òpìtàn ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Abẹ́rò pé mo ti sọnù. Ó dijọ́ tí Aṣíwájú Bọ́lá Ahmed bá tó pè mí kí n tó má lò kíní yìí mọ́, ń lò tí Jésù èdè ni. Bọ̀
Ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn.
Ẹ farabalẹ̀, ẹ jáde wo fídíò. Nigeria Tribune ló ṣe documentary.
Báyìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri.
Saliu.
A lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè míì, a sì wá pa wọ́n bí, a kó màálù wọn lọ tà.
Sẹ́ríkì Saliu.
Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Nǹkan wa ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà.
Wọ́n ti bàjẹ́.
Ẹnìkan wá gbọ́dọ̀ gbin irúgbìn sórí oko, wọ́n lọ fi màálù jẹ ni. Wọ́n ò wí pé túwédé báyìí, túwédé Sókótó, àwa ni, àwa ní ilẹ̀.
Ẹ bá gbọ́ o.
Tí ẹ̀yin ní ilẹ̀ kan ni níbí yìí ni àwa ó fi ṣe garden bàbá wa Danfodio. Níbí yìí Nàìjíríà lápapọ̀ Garden bàbá wa ni Danfodio lónìí.
Àwa ilẹ̀ Yorùbá ní garden. Ẹ ṣé wọ́n
Àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti kọ́ka bíi kí wọ́n ti gbà á lọ́wọ́ yín, àwa ó sì gbà á. Mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní yìí sì fi ń tó àwọn ìjọba létí tó tẹ́ bá wá rí àwọn Fúlàní tí wọ́n ń gbé AK-47 lọ́wọ́ ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, tí wọ́n ń gbé da ẹran.
Ẹ ké ni.
Àwọn ìdí ni wípé Ìbàràpá Central and Ìbàràpá North, pàápàá jùlọ Ìgàngán wa yìí, àwa láti Republic of Benin.
Ẹ wo bàbá yìí, ọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí ni gbogbo fọ́tò yẹn ló tọ́jú.
Ó rọrùn fún wọn láti máa kó ìbọn wọlé, ṣùgbọ́n bí wọ́n ṣe ń kó ìbọn wọlé ní sọ fún àwọn tó jẹ́ local government chairman, etí ikú ni wọ́n kọ sí.
Wọ́n kọ́ sí ikú.
Èmi náà bá kí petition mọ́lẹ̀, mo kọ́ ọ́ di Rédíò Nàìjíríà. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn.
Wọ́n gbà á, ojú ọ̀rọ̀ lárí.
Ni wọn ò ní nǹkan kan tí wọ́n lè sọ mọ́, wọn ò lè sọ òdodo. Tí Saliu Sẹ́ríkì bá fẹ́ lu ẹ̀jẹ̀ ènìyàn, á ní kí wọ́n lọ gbé àwọn èèyàn wá. Saliu Sẹ́ríkì, kí ni ìyá ọ̀kẹ́ ọlábùkún tó ń ṣe yìí? Alákọ̀wé àgbẹ̀ sọ ṣe bí èmi ti pé ìwọ, gbogbo ohun tí ọba fẹ́, àwa ò kọ́ ilé fún ìwọ, àwa ò sì dá màálù jọ. Tí àwa bá dá màálù méjì méjì, iye agbo tí ọba fẹ́ ọkárí ẹ̀. Ṣé 100 agbo nìwọ fẹ́ àbí mélòó? Ilé àwa ò kọ́ ilé fún ẹ, àwa ra mọ́tò fún ẹ, àwa ra iye machine tó bá fẹ́, àwa ò sì gba alágbàdà, a máa san owó oṣù ẹ. Àmọ́ ní Saliu Sẹ́ríkì, tí àwọn kan bá bẹ lẹ́yìn ẹ tó bá jẹ́ pé ọba ni tàbí
Bẹ́ẹ̀ ṣe fẹ́ Same system náà wọ́n máa ń lò. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ra ààrẹ òpìtàn náà nu tá a sì gbà fún wọn nígbà tá a ti gbà ní ìsìn. Ilé ẹjọ́ yá, ẹ bá wa ń bẹ̀. Ilé ẹjọ́ yá o, ẹlẹ́dàá bàbá mi sìn mí lọ. Ilé ẹjọ́ yá, ilé ẹjọ́ yá, ilé ẹjọ́ yá. Ẹ̀yin ògèdè oníyẹ̀yẹ́, ilé ẹjọ́ yá, ó yá, ẹ máa bá ọ̀rọ̀ bàbá àlùbáríkà.
Orí ẹ̀ ti dàrú, Orí tèmi ò dàrú bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló ń pa, ló fẹ́ kó owó wọn fún mi pé ìwọ náà gbà ò ní lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn èèyàn mọ́. Èmi orí oko ni wọ́n ti lọ báyìí nìyí. Tajudeen Omídé yìí dáhùn sí orí oko ni wọ́n ti lọ bá. Bí wọ́n ti ṣe é nìyí, wọ́n kẹ́ ọwọ́ ẹ̀. Police station gangan bí yìí, area command, gbogbo ibẹ̀ ládé, kò sí àbájáde. Saliu Seriki ní sọ pé ọlọ́pàá tí ó bá fẹ́ mí ẹ lò kọjá wọlé yìí case yẹn.
Ẹ̀dọ́ nílẹ̀ Yorùbá.
So bí wọ́n bá wá ti gbé case débì kan, bí wọ́n bá ti gbé dé Ẹlẹ́yẹlé nìbàdàn tàbí state CID Ìyàgànkú, ojú ẹsẹ̀ yóò pe Àbújá. IG ó sọ fún wọn pé ó yá, kí wọ́n report ẹ, kí wọ́n fi ẹni ẹ lẹ̀ kíákíákíá, ẹ fi lẹ̀ kíákíá. Àwọn problem tí à ń ní òun ni eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. So tó àwọn ọmọ wa bí wọ́n ti ṣe wọ́n nìyí. Eléyìí wọ́n ti pa, wọ́n gbé lọ́kadà pé kó gbé àwọn dé Ìgànná, wọ́n dẹ̀ pa á sí ọ̀nà. Eléyìí wọ́n rìn wá báyìí mi fúnra mi lé ni. Eléyìí wọ́n rìn wá bá mi lé ni lóru, machine tó wá gbé nìyẹn, ọwọ́ sì tẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé agbede police station gàngàn níbí yìí, DPO ń sọ fún mi wípé a máa gbé lọ sí kóòtù ni o, a máa gbé lọ sí kóòtù ni. Bí mo ṣe kúrò ńbẹ̀, ó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó fi ilẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ gan. Ẹnì yìí wájú ilé ẹ̀ lọ́wọ́ o, wájú ilé ẹ̀ lọ́wọ́, wọ́n sì gún lọ́bẹ. Olúgbọ̀n ní gbọ́ra iná torchlight nírọ̀lẹ́, ilẹ̀ ti ṣú. Wọ́n gún lọ́bẹ níkùn, ó bá ẹ̀dọ̀ rẹ̀. So nígbà tí a dé Hospital, àwọn ọmọ nọ́ọ̀sì wọ́n ń béèrè wípé wọ́n gba káàdì. Olúgbọ́n ní ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni ẹ̀ ń béèrè káàdì, sẹ́ni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni kò ju káàdì èló ẹ fẹ́ gbà. Tẹ́ni yìí bá kú, fúnra ẹ̀ ló má abẹ́rẹ́ ló fún lábẹ́rẹ́, fúnra ẹ̀ ló mú abẹ́rẹ́ ló fún. So ló tọ́jú ni wọ́n tọ́jú ẹ̀. Iná torchlight tí wọ́n fi operate ẹ̀ lérí yẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe operate ẹ̀ ní ń send ẹ̀ sí commissioner of police, ní ń send ẹ̀ sí àwọn SS, ní ń send ẹ̀ sí gbogbo àwọn bàbá wa.
Kí ni ipa wo làwọn kábíyèsí?
Now, nígbà tá à ń sun ẹkún ní ilẹ̀ Ìbàràpá nù, pàápàá jùlọ ní ìlú Ìgàngàn, nígbà tá à ń sunkún nù ní ọdún tó lọ, jẹ́jẹ́jẹ́jẹ́ mi, I sit down for my car, jẹ́jẹ́jẹ́jẹ́ mi, mo di sí àárín ọkọ̀ mi mú, mo gbéra láti ìlú Ìbàdàn, mo gbàlú Ìbàràpá lọ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dèrúwà pẹ̀lú Igbó Ọ̀rà. Ẹ ṣé, ohun tójú mi rí ẹnu ò lè sọ. Ẹ ṣé, gbogbo gbogbo ga wọn kára wọn kankan wọn, mo rí gbogbo àwókù àjókù rẹ̀, wọ́n lé wọn tefétefé. Ẹni bá lálejò ó lọ ẹkí sására bàgbó, wọ́n lé wọn dànù, wọ́n lé wọn lùgbẹ́. Lónìí a ti dúpẹ́, àtúntọ́pẹ́ dá. A lè dáko wa, àgbàdo wa lè ta, iṣu wa lè yọ ọmọ bọ̀ọ̀kú bọ̀ọ̀kú, ẹ̀gẹ́ wa ta fàlàfàlà, a lè kéré oko ní ilẹ̀ Ìbàràpá, a lè kéré oko ńbẹ̀ torí pé kí ni? Fúnra àwọn ará Ìbàràpá ni wọ́n dìde tí wọ́n gbara wọn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wá ń pè mí, tẹ́ ń pariwo kí n gbà yín, kí n ràn yín lọ́wọ́ o, ibi tí wọ́n pè yín sí ẹ gbogbo ilẹ̀ Ìgbómìnà, Ìgbómìnà ní ẹgbẹ́ yín náà lẹ́gbàrá yín lẹ̀, ẹ pé ẹgbẹ́ ni lẹ́kọ̀wé ẹbẹ̀ láwọn tẹ́ ràn yàn lọ sí áùsì làbújá, àwọn sẹ́nétọ̀ yín, ẹ kọ̀wé pétò alẹ́ ẹ fẹ́ padà sọ́dọ̀ àwọn ọmọ ìyá yín, ẹ bá wọn eléyìí ṣe mọ́. Simple. Kí láǹfààní orógbó apá kò láwẹ́, ajẹ́lẹ́nu ó korò, atúndànù atúnfigi ẹ̀ dáná, olùkòso tún lọ́mọ yóò òun ni. Torí pé ẹ wo ilẹ̀ Ìbàràpá bá a ṣe sinmi lónìí, ẹ wá wo Ọ̀rá ní Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, ẹ wo ohun táwọn Fúlàní fojú wọn rí. Wọ́n pa Wàsíù, wọ́n pa Wàsíù. Nígbà wọ́n sì pa Wàsíù tán, ó mà ṣe o, wọ́n jíyàwó ẹ̀ gbé lọ. Ọmọkùnrin kan bẹ àti ìmọ̀ orúkọ rẹ̀. Àwa tá a bá ti mọ orúkọ ọmọkùnrin tí wọ́n sá yánnayànna, àbí tá a bá ní fọ́tò ọmọkùnrin tí wọ́n sá, ẹ fi ṣọwọ́ sí mi ní orí WhatsApp. Èmi fẹ́ sábà wúrú àwọn kan bá ní òjé ní wọ́n ti fi ti Wàsíù tí wọ́n pa, tí Wàsíù náà ẹ fi ṣọwọ́ sí mi. Fọ́tò ìyàwó rẹ̀ tí wọ́n jí gbé àti obìnrin kejì náà tí wọ́n jí gbé, tá a bá lè jẹ́ ká fi ṣọwọ́ sí wa. Àwọn ẹnìkan ti wà lójú òpó, ẹ jẹ́ n bóyá ká máa gbé pè, ká máa gbé pè mọ́. Gbogbo ẹ̀yin àáfàá wa ò, iṣẹ́ dé o. Ẹ mo ò ní sọ̀rọ̀ nípa rẹ̀. Ilẹ̀ Yorùbá yìí náà wọ́n ṣàfẹ́ kọ́ máa dàrú. Wọ́n á sọ̀rọ̀ nípa rẹ̀, kò sí tọ́kàn wọ́n pa ẹ̀ láéláé. Wọ́n á mẹ́nu bà á níbo. Ẹ ti wọlé o.
Ẹ kálẹ́ o.
Ẹ kú alẹ́, orí ètò lẹ́wà o.
Orí ètò la wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sọ̀rọ̀ orí ètò.
Ẹ pè mí padà, ẹ ṣé gan ni. Wọ́n lọ́rọ̀ táwọn fẹ́ sọ yìí sí ọ̀rọ̀ orí ètò. Tó ìtí ń ṣẹlẹ̀ ní ìlú ìpínlẹ̀ Kwara nù là ń wo ìjọba Ìfẹ́lódùn iná Ọ̀rà ní ìjọba Ìfẹ́lódùn ètò ń ṣẹlẹ̀. Ẹ rí pé kì í ṣe kódà tẹ mọ́lù Ìlọrin wọ́n ti ń kidnap àwọn èèyàn, tẹ mọ́ dénú Ìlọrin ni wọ́n ti ń kidnap àwọn èèyàn. Ẹ rí gbogbo ilẹ̀ Ìbàràpá, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo Ìbàràpá ò, adúpẹ́ ò fúnlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀ lọ́lọ́run fún wa bí ìsun omi. Ilẹ̀ Ìbàràpá lè garden àwọn Fúlàní tẹ́lẹ̀, garden Usman Dan Fodio nílẹ̀ Ìbàràpá tí wọ́n jókòó tó Fúlàní ó dẹ̀ láyà yóò dẹ̀ pààyàn, àdẹ̀ ní sọ̀rọ̀.
A sì láwọn gómìnà, aláwọn senator, a sì láwọn èèyàn ilẹ̀ Yorùbá síbẹ̀, a sì láwọn olówó, aláwọn ọlọ́rọ̀. Ọ̀rọ̀ AK-47 o, ìjọba o, ẹ̀ka AK-47 fáwọn Àmọ̀tẹ́kùn wa. Nígbà Christina tí wọ́n fi tiwọn lọ́lẹ̀, wọ́n ní tó bá lè mú àwọn ọ̀daràn mọ́ lọ ra AK-47, kí ló dé táwọn fìjìláńtẹ́ tàwọn náà ò lè mọ́ ní? Ìjọba tiwa náà ra AK-47 fáwọn Àmọ̀tẹ́kùn o, lórí béèyàn bá ló bólà tiẹ̀ ní ìrà ní Ìwéré, wọ́n pa Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní tó para Àmọ̀tẹ́kùn, àbí àwọn Fúlàní pa Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n ibi tí wọ́n ní wọ́n tiẹ̀ kú o, màá nagi kí n tó máa lọ, ibi tí wọ́n ti pa Àmọ̀tẹ́kùn kan, èyí náà mọ̀ pé rẹ́rí ó ti rún bẹ́ẹ̀. Ẹ wo ọdún tó lọ, àwọn tó lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat lọ́nà Mọ́níyà sí Ìjàyè lọ sí ọ̀nà Òkè Ògùn ẹ̀ náà ní ọ̀nà Ìṣẹ́yìn, àwọn egede ni wọ́n ń kidnap èèyàn tẹ́sí wọ camouflage. Ọpẹ́lọpẹ́ àwọn fìjìláńtẹ́, táwọn fìjìláńtẹ́ tí wọ́n mú bíi mẹ́ta balẹ̀, tí wọ́n mú méjì lóye ẹnu wọn. Ọmọ ìlú Ìlọrin kan bẹ́ẹ̀ tó sọ pé wọ́n ní tówó yẹn ò bá pé 50 million, àwọn ò ní fílẹ̀, tí wọ́n ti fi 30 million bẹ̀ wọ́n. Wọ́n dẹ̀ tó sọ pé tó bá dọ̀la, tí ò bá fi lè pé ọ̀la làwọn pa. Àwọn fìjìláńtẹ́ yẹn ni wọ́n dòòlà ẹ̀ẹ́kẹ́rẹ́ Alhaji wa Oríyọmí Hamzat gbé ní last year nígbà yẹn tẹ́mi náà tún program yẹn gbé. Ṣùgbọ́n ká ṣọ́ra fáwọn alábọ̀dé. Àwọn alábọ̀dé ń bẹ nínú àwọn èèyàn wa. Ẹnìkan ti wà lójú òpó, ẹja gbé kọ́ ẹ̀. Òkèrò tẹ́ fi pè mí, 08023687432, iná ẹ̀ lẹ́ fi pè.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Yeah, Abíọ́dún ló ń sọ̀rọ̀ láti ilẹ̀ Libya.
Ẹ̀yin ti Libya, ẹ̀yin mọ̀ ti bọ́m̀bẹ̀.
Láti ilẹ̀.
Ẹ mọ̀ sí lára wa, ìyá màmá tí mò ń ṣẹlẹ̀ ńlé.
Akúkú ń gbọ́ gbogbo ẹ̀, àmọ́ tó kúkú ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò ní dá sétò náà ni.
Ẹ bá wa dá sí o.
Nítorí ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ètò. Á dẹ̀ máa tún yín ṣe sà. Ṣé tí rí lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ìlọrin lèmi kàn fẹ́ sọ? Ṣé ń gbọ́ sà?
À ń gbọ́.
Ẹ ló sà.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ Ìlọrin lèmi kàn fẹ́ dá sí. Ṣé tí tẹ bá ń sọ̀rọ̀ Ìlọrin yẹn, ẹ̀wọ̀n tí ì jìyà, ó yẹ kó jẹ̀yà, kó rí wọn pa, kó rí wọn pa. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ni wọ́n. Gbogbo ẹ̀ mo fi sọ because lóòótọ́ èmi náà léèyàn ní Kwara, mo léèyàn Kwara, bóyá lè mọ tó pè ní òun wọ́n pè nìkan ní ìjọ ọ̀tún. Mi ò fẹ́ sọ̀rọ̀ orí ọ̀pẹ afẹ́fẹ́ la wà. Ṣé sí Kwara, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni wọ́n.
Ẹ kìí sí gbogbo wọn.
Ẹni gbogbo nǹkan tó ń ṣe Yorùbá ọ̀rọ̀ tó dọ̀.
Ẹ lọ Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí àwà gbogbo ilẹ̀ gómìnà, ìlọsíwájú wo ni wọ́n jẹ́ ọba? Ṣèbí mo wà ní Àràndùn lọ́dún tó lọ, mo wá fẹ́ gba Àràndùn lọ sí Òrò aláàsì drive fún 40 minutes, èmi àtọjú tó lé. Mo wá wò pé ojú tó lé, ọ̀nà ṣe á rí báyìí, ìrírú ọ̀nà rí. A ní láti padà, àwa lọ sùn òtẹ́ẹ̀lì ní Ìlá. Nígbà gbà Ìlá gan-an, láàrin láti Ìlá débì gan, ìṣẹ́jú 15 ni. Àwa a sì ti rìnrìn 40 ìṣẹ́jú, àìdébi tá à ń lọ, ọ̀nà ọ̀dà. Mo sì padà nù o, ń lọ sùn pínlẹ̀ Ọ̀ṣun.
Ṣé tí ibì kan ó pè ibì kan ní ìjọ ọ̀tún, ẹ bá dòrò lẹ ti máa wọ mọ́tò ìjọ ọ̀tún. Ẹ mọ ọjà Òró yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ọdún yìí ó kọ̀ pé ọ̀rọ̀ òṣèlú lórí afẹ́fẹ́ jù ní torí ẹni tó ń sọ̀rọ̀ yìí tí bá dárúkọ bìkan fún yín ní Kwara yẹn, in fact, ẹ mọ̀ pé mo mọ̀ bẹ̀rẹ̀ dáadáa. Ṣé tí àwọn Kwara General tó bá ń sọ pé wọ́n fìyà jẹ wọ́n, wọ́n jí wọn gbé, inú mi máa ń dùn nítorí wọn ò tí ì ríya. Ọmọ àlè ni wọ́n. Èmi tí mo sọ pé ọmọ àlè ni wọ́n, mo mọ ohun tí mò ń sọ. Èèyàn tó bá ti tara ayé ẹ̀ lọ́pọ̀ kò lè ẹ́bà rẹ̀ rà lọ́rùn.
Láéláé, ibi táfẹ̀já ṣe náà ni wọn ìbọn ń bẹ̀
Kò ní ilé ẹ àfọ ẹ bàbá akọ̀ ń blame Àfọ̀njá ni sà. Àfọ̀njá náà gbìyànjú, gbìyànjú, ṣùgbọ́n gbà tó gbìyànjú, táwọn Ìbàdàn dá sí, tó support ẹ̀, ìgbà náà tó support ẹ̀, tó palẹ̀ Kwara, tó gbalẹ̀ Ìlọrin padà lọ́wọ́ wọn, Àwọn ṣáwọn ọmọ àlè Yorùbá náà wọ́n padà gbàbọ̀dé ni.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kó tún bọ́ sí wọn lọ́wọ́, kò yẹ kó tún bọ́ sí wọn lọ́wọ́. Ó padà gbàbọ̀dé, káwọn ń wá kan ń bá Àfọ̀njá, ń bá Àfọ̀njá. Àfọ̀njá gbìyànjú náà, ọkùnrin làdá, ọkùnrin làdá. Àfọ̀njá ti ṣe tiẹ̀ sí, ó ti lọ. Àwa táwa ń sì yìí òkè náà ẹ̀ ń bá Àfọ̀njá, ó yẹ wa ẹ wo àwọn ọmọ àlè Ìlọrin sẹ, àwọn àfa tó kó ń gbọ̀jọ́, tó kó ń gbọ̀jọ́ bí ẹni kó irun orí jọ. Àwọn ọmọ àlè Fúlàní nítorí wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá, omi ti dà méjì, ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ omi ẹ̀wọ̀n kan tó ń ṣe. Ṣé ti rí ilẹ̀ Ìlọrin yẹn? Ẹ́ mo mọ̀ pé sì máa gbọ́n, wọ́n máa gbọ́n ibi tá a ṣe ń bá bọ̀ yìí, tó ṣì ń bá Nàìjíríà bọ̀ yìí. Tó bá tójú ṣíṣu fùbọ́ máa là, tó bá ti tójú ṣíṣu fùbọ́ máa là. Káwá wo ibi tó fẹ́ sá sí, bóyá ilẹ̀ Haúsá yẹn lọ́ fẹ́ lọ ni.
Ẹ ṣé gan ni. Ẹja tó fún ẹlòmíì náà ní àǹfààní. Ẹja àwọn tá a bá ti ń pẹ̀já máa ṣe pápápá torí àwọn èèyàn tó fẹ́ pè, àwọn èèyàn máa pọ̀ ní ojú òpó. Ó kẹrọ tẹ́ fi bá wa dá sí ètò náà ní +2348023687432. Ẹ mú gègé, ẹ lè pè direct, ẹ sì lè pè sórí WhatsApp. Ẹ WhatsApp wa méjèèjì náà ni ó lọ, 08023687432 náà ni òkè ẹ̀rọ tẹ́ fi pè, tẹ́ fi bá wa dá sí ètò. Ìkọlù ìlú Ọ̀rà ní ìjọba Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, òun náà ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Wọ́n pa ẹnìkan, wọ́n sá ẹnìkan yánnayànna, wọ́n sì gbéyàwó àwọn méjèèjì lọ. Àtẹni tí wọ́n pa àti ẹni tí wọ́n sá yánnayànna, wọ́n gbéyàwó àwọn méjì lọ gẹ́gẹ́ bí tí a gbọ́. Ẹnìkan ti pè wá.
Ẹ kálẹ́ o.
Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kálẹ́.
Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ má jẹ́ kí n dárúkọ mi for security purpose. Mo kàn nìkan tí fẹ́ sọ ni lórí ọ̀rọ̀ tí máa yẹn sọ lẹ́ẹ̀kan. But ẹ bá ní kí n má dárúkọ, ẹ bá nítorí pé ẹ ní gbọ́rọ̀ mi kí n má dárúkọ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo lè sọ fún orúkọ báyìí ni mò ń jẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Gbogbo àgbáyé ń gbọ́ yín, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ kí n parọ́ fún yín.
Tọ́lá wàlẹ̀ èmi gan ní ìsinyìí ìfojú mi yẹn for security purpose, ó yẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ kí n parọ́ fún yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ìlọrin yẹn, ọmọ Ìlọrin lèmi náà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
So ibi tí wọ́n ti pààyàn ní Ìwéré Ilé, gbogbo information ẹ̀ lèmi mọ̀. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ kan tá à ń sọ, kò ń ṣe nǹkan tá a lè máa sọ lórí social media.
Bẹ́ẹ̀ ni.
Torí pé kí ni, ẹ̀yin gan fúnra yín gan, gbogbo information yín náà ti yá. So gbogbo nọ́mbà tá à ń sọ yìí, tá à ń sọ gbogbo nọ́mbà yín sìn, kò sí nǹkan tá a lè ṣe sí. Wọ́n ti wọ́n rí.
Ṣe rí wọ́n ìgbà tí wọ́n track nọ́mbà tiwa, àwa ti yọ́ dànù.
Ẹ lè rí yọ ìbíjọba ni ẹ tẹ lágbára tó jọba.
Ẹ̀sìn bí ìbámu yẹn sì ń pè wá lórí WhatsApp àbí?
Ẹ gbọ́ tèmi.
Ọyẹ ẹ máa bọ́rọ̀ yìí bọ̀. Kò sí tọ́kẹ̀jọba pẹ̀lú WhatsApp, wọn ò rí WhatsApp record.
Bàbá, bàbá, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Iṣẹ́ ọpọlọ ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Ìlọrin? A lè wí ní wọn o, a lè wí ní wọn o. Àti wọnú ara wa. Torí ẹ̀ mo ti kọ́ pè yín lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ẹ jẹ́ ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀. Kò ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́.
Ọyẹ pápápá, bó ni a lè wí ní wọn wíwìn nípa kí ni tá à ń sọ̀rọ̀ ń pẹ̀?
Torí pé kí ni, nínú Ìlọrin yẹn, gbogbo wọn ti wọnú ara wọn, Yorùbá ti bá Haúsá, wọn ti fẹ́ra wọn. Gbogbo àṣírí tẹ́ ẹ bá fẹ́ sọ, ọwọ́ wọn náà ló wà tú sí.
À ń gbọ́.
Ẹ jẹ́ ká padà sọ̀rọ̀, ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ bá pẹ́ ká ríra, ẹ ká sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹlòmíì ti wà lójú òpó, ẹ ti wọlé o. Ẹni a ti wà kẹlòmíì ó pè, àtàbà ti pè, a lè pè sórí WhatsApp, a sì lè pè direct lórí 08023687432. Àáfàá mi kan send message ní ọ̀sán pé ah, kí ló dé sọ pé Ìlọrin ló ń gbógun tì nǹkan kan. Ẹ jẹ́ n ka message yẹn. Ààrẹ, kí la ṣe fún yín gan o Tó fi jẹ́ pé gbogbo ìgbà ọ̀rọ̀ Ìlọrin lẹ máa ń sọ, tó dẹ̀ jẹ́ pé pẹ̀lú èébú àti ọ̀rọ̀ àbùkù sí ìlú wa? Àáfàá mi dáadáa ni wọ́n send message yìí wípé mo rò pé ìgbà mo pè wọ́n, torí ẹni tí pè mí rí tẹ́lẹ̀ tá a ti jọ sọ̀rọ̀, ó ti pè mí rí tẹ́lẹ̀ tá a jọ sọ̀rọ̀. So nígbà mo dẹ̀ pè wọ́n, wọ́n láwọn ó pè padà nígbà náà. Mo sọ fún wọn pé èèbú Ìlọrin, àwọn alábùkù, àwọn tí ń bà lọrin lójú jẹ́, èyí tí àwọn bàbá wọn ṣe kọ́ ni wọ́n ń ṣe, àwọn là ń bá fà. Ẹlòmíì ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Hello, bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wọ́n.
Sunday Jacob ni bẹ́ẹ̀ máa ń yìí ọ̀rẹ́ yìí kí like comment mi láti Kwara, láti Ṣàó.
Ṣàó ní Kwara.
Mo máa mẹ́sàn yín gan.
Ẹ mà ṣènáwó, ẹ mà tún ṣèyàwó alárinrin ní ọ̀sẹ̀ tá a lò tán yìí ní Kwara.
Yes, tá a ṣe àwọn festival.
Ẹ bẹ́ẹ̀ ni, àwa náà ń wò ó.
Yes, sir.
Ẹ mọ̀ bá àlè wá Ìlọrin lágbà wá sáò kí wọ́n bá sì mú wa lẹ̀ pé Lájí Àbáàsì rẹ ò ní lọ, ò ní lọ ráyè mọ́ o, ò ní lọ o, ní òjà wá. À ń gbọ́ yín o.
Kò sí ìjọba Ṣàó dùn, kò séwu fún yín.
Ó yẹ ẹ bá wa dá sétò pápápá.
Ètò wà ní ọ̀rọ̀ yìí, ẹ̀yin àgbààgbà náà lẹ nídìí àti bá wa ṣiṣẹ́ yẹn débi tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ dé. Ìyà ń jẹ wá gan ní Kwara gan.
Àwa náà mọ̀ gan gan, àwa náà mọ̀ gbogbo nǹkan Kwara wọ́n ràgàbò.
Ẹ̀yin South West lẹ máa bá wa, lẹ máa gbà wá lórí ọ̀rọ̀ àwọn alákatakítí, ó ti lágbára jù. Àwa ń bí wa ní ìṣe àwa tá a jẹ́ àmì Christian ní bọ̀ àwọn ọ̀rẹ́ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi Muslim ló pọ̀ jù.
Bó ṣe rí nílẹ̀ Yorùbá náà, àwa ẹ̀sà alákatakítì.
Àwọn kan ní alákatakítí nílọrin. So àwọn ní dá ogun yẹn lẹ̀, wọ́n ń bó wọn mòrò ní ìsìn mòrò local government tí àwọn wà ń bẹ̀, wọn ò jẹ́ kó gbérí.
Ibo lẹ́yìn tí gbé rí?
Wọ́n fi asọ́ndà Emirate.
Ibi táwa.
Wọ́n fi asọ́ndà Emirate. Àwọn òsì gbà pé Emirate ni wá bọ̀, ìjọba ló lè ṣàánú wa. Àdẹ̀rí ìjọba tó máa yọ̀ fún wa. Tó ẹ̀yin àgbààgbà yẹn yẹn ní ìjà àti ṣiṣẹ́ ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìyàwó jẹ wá gbé. Ọmọ Ọ̀yọ́ là wà ní Ṣàó, Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni.
ìyá Ọ̀yọ́ defender.
Kí lorúkọ tá à ń pe ọba Ṣàó?
Ọ̀họ̀rọ̀ Ṣàó land.
Ẹni tí ọmọ bá wọn yanjú ọ̀rọ̀ la fi pè ní ọ̀họ̀rọ̀ tálàáfin yàn fún wọn bẹ́ẹ̀.
Ọ̀họ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yes, ọ̀rọ̀ Ṣàó, ọba Ọ̀yọ́ ni, ìyá Ọ̀yọ́ descendant. So ẹ̀yin lẹ lè ṣe kínní yẹn, ẹ pera yín jọ tó rà mọ̀ pé alágbára ní Ọlọ́run ó dẹ̀ fún yín ṣe.
Ṣé atẹ́gùn òkè ọya ni Ìlọrin ń gbà ní àbátẹ́gùn Ṣàó?
Ìlọrin atẹ́gùn wa náà ń gbà.
Àtòrí ẹnìkan ní pé atẹ́gùn Ìlọrin wọ́n ń gbatẹ́gùn ilẹ̀ Yorùbá, wọ́n tún wá ń gbatẹ́gùn òkè ọ̀mìnira, atẹ́gùn òkè ọya àbátẹ́gùn Ṣàó níbo? Ṣàó ló mú létí yìí.
Jẹ́bà àti Ṣàó òun náà ni Jẹ́bà ló kángun sí nọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ni.
Tó Yorùbá ni Ṣàó, Yorùbá ló Yorùbá ló kàn bí. Báwo ni Ìlọrin ṣe wá jẹ́ pé ìlú elédè kejì ni?
Kò yé mi o.
Àwa Yorùbá la ní ọjọ́ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Kọ́lọ́run ó fún yín ṣe.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run ò ní kú ẹ̀mí yín o.
Ẹ ṣé pọ̀ o.
Lágbára Ọlọ́run. Ẹ pẹ́ fún wa.
Àṣẹ o.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé pọ̀ o. Àwọn ará bí ń wo ètò mi lọ́wọ́, ọ̀gá yín náà ń wò lọ́wọ́. Ewúrẹ́ yìí kan fẹsẹ̀ walẹ̀ ní kò sí tí ó fún lówó ẹ̀ ṣe. Àárí òpìtàn ilẹ̀ Ìbàdàn, Chief Laji Abbas, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, nǹkan méjì ìní ẹ tẹ́ òdodo ọ̀rọ̀, ẹ tẹ́ ẹ sì tó kábùkù, ẹ jókòó jẹ́, ẹ jókòó jẹ́, torí àtà ń sọ yí ọ̀rọ̀ yóò mú wàhálà lọ́wọ́. Àní Islam kò ríran dandan. Ẹ má torí ọ̀rọ̀ social media tẹ́yìn fẹ́ jẹ, ẹ má fi bà Islam jẹ́. Islam kọ́ lẹ́yìn ṣe, Islam ò rí báyìí. Ìlú Ìlọrin tá a mọ̀ ìlú Ìlọrin sí ìlú àpẹẹlẹ. So ẹgbẹ́ àtẹnìkan wí ẹ, wọn ò wo gbogbo ètò mi. Kí ni mo máa ń pè lọrin? Kì í ṣe Mẹ́kà ilẹ̀ Yorùbá mo máa ń pè lọrin. Wọn ò wo gbogbo ètò tí mò ń ṣe bọ̀. Kí lèmi wí? Àwọn rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lèmi ń bá sọ̀rọ̀.
Èmi mọ àwọn ilé àfa, mo máa ń sọ́dọ̀ la, mo mọ àwọn àfa ẹni ire, ilé àwọn àfa mo mọ̀ wọ́n, mo dẹ̀ mọ àrà tí wọ́n dá, mo dẹ̀ mọ bí wọ́n ṣe lò sẹ́mi pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbí kí ni rádaràda àwọn akakaka lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, àwárí kankan míì ṣe mọ́. Inú ìfẹ́ ló dùn nípínlẹ̀ Kwara ni wọ́n ti ń pa wá o. Ọ̀yá o, ẹja dìde o, gbogbo àwa àfa. Jihadi ya, wọ́n ti pa Wàsíù ìkan lára wa. Jihadi yẹ ẹja lọ o. Níbo wọn ò ti jáde? Wọ́n jáde, wọ́n lọ pa àwọn fámìlì emir, wọ́n lọ pa àwọn Fúlàní kí wọ́n lé wọn lù. Ó kẹrọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò 080 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Ẹ lè pè sórí WhatsApp, ẹ sì lè pè direct. Bákan náà là ń rọ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. A sì ń rọ ọ̀gágun orí ilẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. À ń rọ gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò, pàápàá tó fi dọ́dọ̀ ọ̀gá wa o, Fẹ́mi Gbàjàbíàmílà. Ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí tó fi dọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A lè máa wòran o káwọn Fúlàní wọn máa pa wá ní gbogbo ìgbà o. Àìsẹ̀ràn o, àìsẹ̀ràn o. Tó bá ṣe pé àwọn náà mọ súyà ṣe, àwa náà máa sún ṣe o. Àìsẹ̀ràn o. Ẹnìkan ti wà lójú òpó, ó ti re ẹlòmíì tó ti wọlé. Hello.
Hello.
Ẹ ti wọlé, ẹ bá wa gbóhùn sókè o.
Ẹ káàárọ̀, ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Jimoh Akóredé, mò ń pè láti Èkó, láti ilẹ̀ Àwórì.
Èkó láti ilẹ̀ Àwórì, ẹ bá wa dá sétò.
Láti ilẹ̀ Àwórì, òkè. Ẹ pàtàkì rẹ̀ ni wípé ẹ̀kọ́ náà ó ṣàánú àwa Yorùbá ni. Pírọ́blẹ̀mù ta ní ni wípé bí irú nǹkan ṣe kan Ìwéré Ilé tó kan ìlú Ọ̀rà ní Kwara yẹn, Ìbàdàn máa wà ń bẹ̀, Ọ̀yọ́ Aláàfin máa wà ń bẹ̀, gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ibẹ̀. Ó dìgbà tí ó bá tó kàn wọ́n káwọn náà tó dìde. Téèyàn bá kù díẹ̀ kó yọ sí Ìbàdàn lẹ́yìn àwọn kwari yẹn, lẹ́yìn àwọn kwari téèyàn bá bọ̀ látọ̀nà Èkó, tó bá kú kó yọ sí Ìbàdàn, tẹ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wọ inú igbó yẹn títí tẹ́ fi jáde sí ọ̀nà tó lọ sí Ògùn State, tẹ́ fi jáde sínú igbó yẹn, mo fi ẹsẹ̀ mi rìn, ẹ rò pé bóyá ìlú Fúlàní lẹ wà ní Ìbàdàn dákẹ́ nísìnyí, wọ́n ń wò wọ́n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wọ ibi tán kọ Ládọjà GRA sí ní ọwọ́ òsì, tẹ́ ẹ bá ń kálẹ̀ ń bọ̀ wá sí Èkó láti tẹ̀ ń bọ̀ wá sí Ìbàdàn láti Èkó, níbi tán kọ Ládọjà GRA sí tó kọjú sí kíní kan hospital báyìí níkọjá Kwari. Tẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
Tẹ́ ẹ bá wọbẹ̀ lọ, ìlú Fúlàní lẹ́ẹ̀pẹ́ Ìbàdàn dákẹ́ báyìí, Wọ́n ń wò.
Láíláí. Láíláí, àwọn tí ń bá àwọn bàbá wa mójútó ẹran ni, wọn ò ṣe Fúlàní. Àwọn tí ń bá àwọn bàbá wa mójútó ẹran ni.
Ọ̀dà, mo gbọ́.
Àwọn tí ń bá àwọn bàbá wa mójútó ẹran ni, wọn ò ṣe Fúlàní.
Èmi fẹsẹ̀ rìn ibẹ̀ dáadáa.
Àwọn bàbá wa, àwọn tí ń bá àwọn bàbá wa mójútó ẹran ni, àwọn bàbá wa wọ́n bá wọn bá gbogbo ẹ̀ là ń rí. Gbogbo sẹ́rí, gbogbo màálù tí ẹni táwọn Fúlàní ń dà tọ́pọ̀ ju àwọn èèyàn wa lónìí, ìdí ń fìyà jẹ wá nù. Ṣùgbọ́n nígbà táwọn ará Gàngán yarí mọ́ wọn lọ́wọ́ ní ìsìn, ṣé wọn ò bọ́ ń bẹ̀?
Tẹ́ ẹ bá wá bọ̀ lóru títí tẹ́ ẹ fi dé àwọn tó ń tajà ní tẹ́pẹ̀ lọ́lọ́pọ̀ ọjà, tẹ́ ẹ fi dé ọlọ́pọ̀ ọjà lóru, ẹ mọ̀ rí wọn tán mọ̀ rìn lọ ya ya bí 20, bí 30, bí ẹgbẹ́ á ti dákẹ́ à ń wò. Ọlọ́run jẹ́, Ọlọ́run kọ́ wa, Ọlọ́run jẹ́ agbọ́n sọ̀rọ̀ tèmi nu.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan. Iná ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́, inú gbogbo àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá ń gbọ́. Kí lọ́nà àbáyọ? Kí lọ́nà àbáyọ? Ìjọba, ẹ gbé oko kalẹ̀, ẹ gbówó lẹ̀ fún àwọn ọmọ Yorùbá. Ìjọba, ẹ gbówó lẹ̀ fún àwọn aládàáni, ẹ pa àwọn èèyàn kí wọ́n wá dágbo màálù lẹ́rù táwọn Awólọ́wọ̀ ń ṣe, wọ́n wá dà á lẹ̀. Ẹ wo màálù tá à ń jẹ lójúmọ́ gan, ó tó máa mówó wọlé fún wa nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní kí ni tẹ́ ń bù kọ́rọ̀ ajé wa nílẹ̀ Yorùbá? Ìní ní ìṣe báyìí, wọ́n sì ti gbanú gbó wa o. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o, ẹ ti wọlé o.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ọláwà ló pè láti Libya.
Láti Libya, ẹ bá wa dá sétò o.
Ẹ̀sà, àdúpẹ́, ẹkú gbèsè tẹ́ ẹ̀ ń ṣe.
Ẹ̀yin Sunday Igboho, ikú ò ní pa nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ọba. Ẹ̀ ń tọ́ àwa youth Yorùbá sọ̀rọ̀ tá a máa tọ̀. Adẹ̀yìnbá ètò yín. Gbogbo Yorùbá ló like yín. Ẹ̀yin Sunday Igboho, I like yín. Ẹ tọ́ wa sọ̀rọ̀ tó wà kẹ́lẹ̀ Yorùbá. Yorùbá ìṣọmọ àlè. Àpọ̀ ń gbòòrò. Fúlàní, ọ̀rọ̀ Fúlàní, kò sí Fúlàní kankan. Ọkọ̀ Yorùbá wà gbọ́ àti travel, kò sọ́kùnrin lé. Àyùtù kejì ọmọ tó ṣe yahoo yẹn, wọ́n gbórí ìyàwó dànù yẹn. Ọkùnrin yapa. Ikú ò ní pa yín. Ẹ kú ètò. Ẹ kú bẹ́ẹ̀ ṣe kọ́ afọ́nà. Yúùtù ní wá, àwa yúùtù ní. Adẹ̀tú pápá àti orílẹ̀ Yorùbá. God bless you, daddy wa.
Ẹ ṣé pọ̀. Ẹ ṣé pọ̀. Inú mo rí comment, ẹnìkan comment nísìnyí. Ẹni yìí, inú mi dẹ̀ dùn, ó tún rán wa létí pé ó lóun mọ, ó lóun rántí nígbà ọ̀rọ̀ ìyá ọlọ́sùn tọ́kọ́ dìde tó lóun fẹ́ ṣe àyájọ́ táwọn èèyàn àwọn àáfàá fi dìde, pé bí mo ṣe support àwọn Ìlọrin nígbà tọ́rọ̀ yìí mo jáde, mo Ìlọrin làwọn ò fẹ́ nǹkan community àwọn tó pọ̀ ńbẹ̀ ni lọ ṣe ń bò míì jẹ́ èyí dẹ̀ sọmọ ìlú yẹn kọ́mọ́dé pé ẹgbẹ́ àwọn kìnìún à yóò ṣe tó wàhálà bá dé sẹ́yìn lẹ́ẹ̀bà ràn. Àìwá ara wa wá máa kò dúdú ọ̀rọ̀ ọwọ́ akànyìn ní ìsìn wa ń ja yín jẹ. Inú mi dùn tẹ́ni yẹn rántí gbà yẹn ẹni bá a ṣe support àwọn èèyàn gbà náà tá a support Ìlọrin, ẹlòmíì fẹ́ẹ́ bú mi pàǹgbà náà, ṣùgbọ́n ọ̀rọ̀ àlàáfíà làwa ń sọ, àwọn òde ní ṣègbè bí bọ́rọ̀ bá ṣe rí làwọn ó ṣe sọ. Lóòótọ́ àmọ́ ní à fundamental human rights ń bẹ, èèyàn lè ṣẹ̀sìn rẹ̀, àwọn àyè kan ń bẹ. Fàpèjúwe, mo sọ ń gbà náà tẹ́ ẹ bá gbàgbé, Redeem nísìn wọ́n ní àwọn estate tí wọ́n ní kémi ọmọ àáfàá mọ́tàlá kí wọ́n á ní mo fẹ́ lọ kọ́ mọ́sálásí ibẹ̀ nínú estate Redeem, pé mo wá ra lẹ̀ ibẹ̀, sẹ̀mọ̀ pé yóò ṣòro. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àká gbọ́dọ̀ máa kíyèsí. Ẹnìkan náà ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti Ìlọrin ni, Àánú Olúwa ní sọ̀rọ̀ láti Ìlọrin.
Tó ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò sà. Ẹ rí nípa Ìlọrin, ẹnìkan sọ̀rọ̀ àṣàlẹ̀ kan ní àsìkò ìgbà tí wọ́n dìbò, àwọn kan wọ́n láwọn yìí ṣe Emirates ní sáìdì àṣà. Wọ́n ní Yorùbá làwọn, pé àwọn yìí ṣe Emirates. Wọ́n fẹ́ fún wọn ní nǹkan gbà náà láti ilé ọba, wọn ní rárá gbà náà. Ṣé rí ògbó ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó lè pẹ́ ni, ó lè yá ni, Yorùbá ó padà dìde. Ṣé rí nípa ọ̀rọ̀ ta lọ́lọ́run tí wọ́n ń fà tí wọ́n ṣe kí ló kọ rẹ̀, wọ́n ń fi kinní yẹn gan, ó wà nù tí ń ṣe àwọn ìlú náà ní inú tó jẹ́ àwọn Ìlọrin. Àmọ́ wọ́n ti fi ẹ̀sìn náà ti fi bí wọ́n ṣe ọpọlọ wa tó yẹ pé nǹkan míì kò yí àwọn ẹlòmíì, ó sì yá àwọn ẹlòmíì. Àmọ́ sẹ́mi pé àwọn àgbàlagbà sọ pé tọ́wọ́ ẹni ò bá sì tèkú dà, àrùn kò gbọ́dọ̀ sí ìbéèrè ikú tó pa bàbá rẹ̀. Ní tí ń ṣẹlẹ̀ nílùú ẹni káwọn àwọn gbogbo ọ̀rọ̀ yìí ó yí àwọn ìdí àpẹ gan lára gan náà, ó yé wọn, àmọ́ yóò padà wáyé. Ẹ rí i pé kinní yẹn ni wọ́n fi sọ̀rọ̀ fún Lawal, tán fi kàńtà Lawal pé ó fẹ́ jọba. Ó fẹ́ jọba aládé lásìgbà náà tí Sàràkí nǹkan kan tẹ́jọ́ fi ń bẹ gbà náà, ó sì pẹ́ ní ó yá ni yóò padà wáyé. Wọ́n sì ń tara wọn lọ́wọ́ ni. Gbogbo ẹ̀rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nínú gbogbo ọ̀nà bàrùbá kankan, àwọn míì bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń sọ pé Yorùbá làwọn. Ní ọtẹ bá dé ọmọdá lọ́mọdá, ilé Ọ̀yọ́ wà lọ́mọdá.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn èèyàn pé àwọn ilé Yorùbá wà níbì kan, ilé Yorùbá ò sí níbì kan, wọn ò tó bẹ̀, wọ́n wá fèsì mi pé lọ ní ìsìlẹ̀ Yorùbá, ẹ̀ta ló tó bẹ̀ nú wọn.
Lọ́mọdá ilé Ọ̀yọ́ wà bẹ́ẹ̀ tó yẹ pé Yorùbá ni wọ́n mọ àwọn sí pé àwọn Fúlàní wọn làwọn èyí ṣe Fúlàní. Torí nǹkan míì tí wọ́n fẹ́ sọ̀rọ̀ míì ní Fúlàní lẹ́yìn àbí Yorùbá, àwọn ní Yorùbá làwọn, àwọn èyí ṣe Fúlàní o. Ìdí ń ṣẹlẹ̀ nìyẹn, òǹkálùkù náà máa mọ ẹ̀sìn, wọ́n ti fi brainwash ọpọlọ òǹkálùkù, ohun ẹ̀ ní òdá ọ̀tún yàtọ̀ sísì mọ́. Àmọ́ gbogbo irú àwọn prógámù yìí tẹ̀ ń ṣe nǹkan kan báyìí, òun ní sí àwọn ẹlòmíín náà níyè, àmọ́ wọn ò tí ì mọ̀ bí kíní yóò ṣe wáyé, àmọ́ yóò sì padà wáyé.
Ẹ ṣé gidi gan ni.
Ẹ rí nígbà kan ẹ sà tí mo sọ̀rọ̀ ní àbí.
À ń gbọ́rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín.
Ẹ rí i pé láàrin ìgbà kan Mọ́gà wọ́n fẹ́ jẹ oyè kan nínú Ìdí Àpẹ́. Ẹni tó jẹ́ ààrẹ tó wà bẹ́ẹ̀ nísìn, òun kọ́ làwọn ọmọlé fẹ́ lò. Ẹni táwọn ọmọlé fẹ́ lò, ọba ló wá fẹ́ nìyí jẹ. Ó lò tọdún 3 ní àgbàjì àní ní ìta kan tó yẹ kí bàbá òun wọlé lọ́jọ́ yìí pé àwọn nígbà tó kọ́ ọba ló fi bàbá yẹn jẹ wọn, àwọn ọmọlé wa sọ pé àwọn ò ní gbà. Tó wá pẹ́pẹ́pẹ́ tó sàn fọ̀rọ̀ yẹn, òun náà sàá fi bẹ̀bẹ̀, ọ̀rọ̀ wa pọ̀ jẹ́ kí bàbá yẹn wọlé náà lẹ́ẹ̀fì mọ̀ yìí pé àwọn wọn ti mọ̀ pé àwọn yìí ṣe Fúlàní kìíní yóò sì ọba yóò sì padà wáyé, àmọ́ àti màgbà náà di ó ti jẹ́ mi. Ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ni. Àwọn náà mọ ẹ̀rù tí ń bà wọ́n nù. Ṣé ìyá máa jókòó lórí ogún ológun? Ẹlẹ́tọ̀ọ́ béèrè ẹ̀tọ́ bàbá rẹ̀. Ṣé ìyá máa jókòó lórí ogún ológun? Àjèjì wá, wọ́n wá ṣe gànràngànrà ní lórí ilé onílẹ̀. Bákan náà, bí a ṣe kéde fún wa, nínú oṣù kẹta ọdún tó ń bọ̀, a fẹ́ ṣe ètò tí ó láàmìlaka nípa ìtàn, pàtàkì ìtàn lánàá àti lónìí àti lọ́la. A ṣe tó pé a gba gbọ̀ngàn ńlá tí ó mi gbogbo ìlú tìtìtì. Àwọn lọ́balọ́ba, ìjòyè káàkiri náà ni yóò wá sí ibẹ̀. Kódà a bá lè gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan wá, a lè gbé bàbá wá, torí nǹkan tó kan gbogbo ilẹ̀ Yorùbá. Ìtàn wa náà ni òpó kan tó gbé wa ró. Láìsí ìtàn, kò sí ẹ̀yà. Torí náà, jẹ́ ojúṣe gbogbo ọmọ Yorùbá ni láti bá wa dá sí ètò ńlá yìí. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni, láì yọ ẹnìkankan wá sílẹ̀, láì yọ baálẹ̀. Àwa tá a bá mọ̀yàn, gbogbo àwọn èèyàn, ojúṣe wa ni. Ẹ rí i pé ààrẹ Lájí Abbas ò sì kan rú ẹ̀ rí. A fẹ́ fìtàn ńlá balẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá ni. Bákan náà, àwa tá a bá fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, ẹ lè jẹ́ ká kàn sí wa lórí Access Bank, 0041874579. Lájí Abbas náà níbẹ̀ lórí. Hello, ẹ ti wọlé o.
Bàbá, ìkálẹ̀, kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ayọ̀dèjì lórúkọ mi láti Ìlọrin.
Láti Ìlọrin, bá wa dá sétò.
Bẹ́ẹ̀.
Àtẹ̀tí Ayọ̀dèjì.
Rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Torí gbà tá a tẹ̀ fi wà ní secondary school gbà gan gba ẹni ayé gọ́fúnà làwà, wọ́n ti ń jà sí ọ̀rọ̀ ọba Ìdí Àpẹ́ kò tèdí Àpẹ́ kan tó pa bàbá yẹn dànù gbà yẹn. Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ fẹ́ àwọn Fúlàní ẹ̀ hàn tiẹ̀ fẹ́ kí Yorùbá tiẹ̀ ní kán tiẹ̀ ní traces kankan rárá ńlọrin mọ́. Tẹ bá fojú inú wò dáadáa.
Èmi náà làwọn ọmọ alábọ̀dé ọmọ Yorùbá. Nígbà wọ́n lo àwọn alábọ̀dé ọmọ Ìlọrin tán, àwọn alábọ̀dé ọmọ Yorùbá náà tó ti ń darapọ̀ mọ́ wọn.
Wọ́n ti manipulate ọpọlọ everybody lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni, àǹtí náà àǹtí náà àǹtí náà náà ni. Irú gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yìí pé everybody ń lọ Mẹ́kà, ní Mẹ́kà ò dáa o. Gbogbo nǹkan tó ń lọ ṣe Mẹ́kà yìí kan ṣe sí Ìlọrin náà, káwọn ará òun náà kan máa wá sí ní Ìlọrin, kan wá máa ṣe ní Ìlọrin náà. Kárí kárí kan kárí kókò kan tán ṣe. Wọ́n kàn fi ẹ̀sìn yẹn kàn fi ń bo gbogbo wa lójú ni. Wọ́n dẹ̀ fẹ́ kí ìtàn Yorùbá kò tẹ̀ jẹ́ rárá ńlọrin mọ́.
Ìbáwa náà, ìbítàn Yorùbá náà sì ní àgbà fún wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbà àlọ́ wa, ṣé kọ̀rọ̀ wọn lára wọn nísìn ẹni kí wọ́n pa àlọ́ mọ́.
Bàbá, ọlá arú yín ni o. Ó tó ẹ wá ṣe wọ tí Jackman máa ń sọ, tẹ́ bá tí Jackman bá sọ báyìí, máa pè sọmọ lọ́yìn náà sì lélẹ̀ báyìí. Tẹ́ bá wo dáadáa, gbogbo ọ̀rọ̀ tí Jackman sọ, àwọn ìtàn tí ò ní túmọ̀, ìtàn àlọ́ lásán.
Àwọn ìtàn tí ò ní NAFDAC number, tí wọn ò lè rẹ́rìí ẹ̀ mú wá. Ṣèbí ẹgbẹ́ tó sọ pé ọmọ kéwú, ó tiẹ̀ tó sọ̀kan ọlọ́mọ kéwú Àfọ̀njá, ọmọ kéwú Álímì làfọ̀njá, rádaràda. Oríṣiríṣi lásàmọ́ gbẹ́lẹ́nu àwọn àbá ọ̀rọ̀ yìí.
Bàbá tó wá fẹ́ rí ìdí ọ̀rọ̀ yẹn, ẹ̀yẹn sọ fún wọn pé ókè o, kí àwọn Ìdí Àpẹ́ náà kán fún wọn láì kan máa jọba nílọrin. Kẹ́ wá rí ìdí ọ̀rọ̀. Ṣèbí ṣé ìdílé Fúlàní nìkan ló láti àtijọba nílọrin ni? Kọ́ pé kí Yorùbá náà jọba lọrin. Àti ibẹ̀ láti àti mọ wọn ò ní gbà à ń fẹ́ kí Yorùbá tẹ̀ ní ṣe nǹkan mọ́ ńlọrin, akàn tẹ̀ ní sàn kan rẹ̀ pé ibi tí Yorùbá tẹ̀ ti wá lélẹ́yìí hàn fẹ́ rárá. Ibi tí wàhálà wà nìyẹn.
Ibi iná fi ń pàtàkì tàn. Nígbà bàbá mi nílẹ̀ Yorùbá lè lọrin, tèmi ọmọ ní rárá, kò rí bẹ́ẹ̀, kí mò ń pera mi.
Ẹ Mùdírù Mọ́ríkàs nìyẹn. Wọ́n bọ́ bí àwọn òwe tí àwọn ìwé ìtàn tí bàbá tí wọ́n kọ́ lẹ̀ ni.
Rádaràda.
Inú mi tẹ̀ tí ìbá ṣe àbòsí, èwo ni àbúrò fi Lárúbáwá kọ ìwé ìtàn ilẹ̀ Yorùbá?
Rádaràda. Bàbá sì sọ ń bẹ̀ yìí pé bàbá sọ ń bẹ̀ gbàgàdà gbàgàdà pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Bàbá dákọ Ládẹrin, wọ́n dákọ Pàṣẹ, wọ́n dákọ Alùgbè, wọ́n sì dákọ Àfọ̀njá. Ìwọ ọmọ ní rárá, kò sí ń tọ́jọ́.
Àwọn náà bàbá tẹ̀ ti tú jáde sí táwọn náà ti gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń kó jáde táwa ń rí ìsìn, àwọn ò tiẹ̀ fọkàn sínú rẹ̀ tẹ̀tẹ́lẹ̀. Irú ọjọ́ ìtẹ́ send PDF ìwé yìí fún mi tí tẹ́ send nígbà yẹn tí mo bèrè, èmi náà request fún PDF yẹn gbà yẹn tí mo farabalẹ̀ ká dáadáa. Mo tún wáyé pé ẹni gan tó tẹ in fact, kò sí ọ̀sẹ̀ọ̀sẹ̀ báyìí, weekend náà tó ẹgbẹ́ mo máa ń ka kíní ẹ̀ máa ń ka
Èmi mọ̀ ráyè tí wọ́n mọ̀ ní ẹ̀rù tí ń bà wọ́n nù. Wọ́n mọ̀ tí fẹ́ gbé wa lẹ̀, wọ́n fẹ́ fi lọ́ọ̀ gbé wa o.
Bàbá, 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 kò sí ẹ̀kọ́ máa fi yín ṣe.
Order for above fẹ́ gbé wa o.
Bàbá, kò sí nǹkan tó máa fi yín ṣe, ẹ̀rù ló ń bà wọ́n.
Order for above.
Tó máa fi yín ṣe.
Ṣé àsáwọlé wá gbé ewúrẹ́ rí? Àníwò òbí 13 bàbá wọn dá ẹ wà láti Ìlọrin wá gbé odidi olóyè ààrẹ òpìtàn oníbodè ilẹ̀ Yorùbá àní ẹdẹ o, ẹ jẹ́ àjọfà lọ ilé ẹjọ́.
Bàbá ẹ̀ ni wọn ò gbé. Ara wọn kọ sọ̀rọ̀ ni, ara wọn kọ sọ̀rọ̀.
Wọ́n múra kankankan. Àtàlábọ̀dé Yorùbá nù yín tẹ́jọ́ ńlẹ̀ jẹ́ àpòpọ̀ àrètí yín. Ìbàdàn asòro kọlù, Ìbàdàn asòro kọlù, dáradé òsì bẹ́ẹ̀ ń ṣe. Báwa la nílùú ni bẹ́yìn lẹ nílùú ni ìmúra kankan kankan. Èmi àwọn ìwé ń bẹ o, pìtìpìtì PDF ń bẹ, wọ́n fọ́n ta oríṣiríṣi ìwé. Nígbà nìkan ẹ tó tiẹ̀ bí èmi inú wọ́n ń sọ̀rọ̀ àwítà ìwí. Ṣé Yorùbá lélẹ̀ sá ọkọ̀ tó gbé wáyé? Hello.
Hello, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè ó.
Jimoh Akóredé ní látẹ̀kọ́.
Ẹ bá wa dá sétò.
Ẹ wá mọ nǹkan tí mo ti pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ẹ wá mọ nǹkan tó wá dùn mí jù nínú ọ̀rọ̀ Ìlọrin tá à ń sọ yìí. Òun ni wípé mo wà nílọrin ní 1986, 1986, mo wà ní gbòòrò Ìlọrin, kò sí gbogbo kọ́nà tí mi mọ̀ ń gbòòrò Ìlọrin, gbogbo ọmọ dáta ti dákọ yẹn, àdáńgbá ni, òkèlèlè ni, gbogbo wọn pátápátá Yorùbá ni wọ́n. Nǹkan tó wá dùn mí jù ni wípé nígbà tí ìjà bẹ́lẹ̀ ní Kánò àti Kaduna, tá ń lẹsẹ̀ náà fi ń ru òkú wá sí Ìlọrin, Haúsá ò béèrè wípé ṣé ara wa ni ọ́ àbí kìnnì kan tó fi ń pa Ìlọrin lọ láti ilẹ̀ Haúsá.
Kódà kókó ní ni kí wọ́n lọ ata, Haúsá ò lè gbà wọ́n.
Ibẹ̀ ni mo wà, kì í ṣe pé ẹnìkan tí ṣàlàyé fún mi. Gbogbo ojú ẹkún wọ́n ń pè bẹ̀ lójú ẹkún nísìn, ojú ẹ̀ wọ́n ti fẹ́ sọ lójú ẹ̀rín bó ilẹ̀ Yorùbá ní gbogbo bẹ̀ pátápátá, Haúsá ń pa wọ́n lọ rẹ́kẹrẹ́kẹ́ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n ṣàyàrí wọn ṣe kìnnì kan káwọn ìdí àpẹ ó dákẹ́ kán jẹ́ àmọ́ wò. Àmọ́ ńgbà tó bá yá, Yorùbá gangan ó dìde látọ̀yọ́, á dìde láti Ìbàdàn, wọ́n dìde láti Ìjẹ̀ṣà, títí wọ́n fi wá gbá ara wa lẹ̀ lórí Ìlọrin. Nǹkan tí ó padà gbẹ̀yìn rẹ̀ nu. Ẹ kú ètò, Ọlọ́run.
Ẹ ṣé gan ni. Àwọn ìwé ń bẹ táwa ní lọ́wọ́, àwọn ẹ̀rí táwa kó jáde ẹ̀ nígbà tí wọ́n ń lénu, èmi ò bá mọ̀ ti bínú. Sheikh Labib Lágbàjì ńlọjáde ńgbà náà tó fẹ́ mọ mú lẹ́sàn-án bàbá wa, àwọn Yorùbá òmùgúndà, wọ́n wàá mú àdá lọ́wọ́, àwọn bàbá tàwọn ọfà, àwọn ọ̀tá ọfà mọ́ wọn. Ìwọ igan Yorùbá ni ọ́, àbí sáà mọ sáà mọ̀tàn rẹ ni, àbá àmọ́ ọmọ ìlú tó ń ṣe yẹ lọ́wọ́ wò pé àwọn bàbá tiwa ní ọmọ ogun jà, àwa ò lè tọfà làwọn ẹ̀ṣọ́ kò yọ ọmọ ẹrù ọfà, ọmọ àgbọ̀n tí ò rí kúsá, ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn, iwájú ló ti ń gbọ́fà, á sì mọ́fà á ta. Lọ́wọ́ á jẹ́ kí n wá sọ pé síbo ni àwọn bàbá yín wà níjọ́ tí gbogbo Yorùbá Ìlọrin dìde tá a lé ẹ́míà kúrò lórí àpèrè? Mo bá sọ ńjọ́ náà lọ, wọ́n sì mọ̀ yí pé tí máa ń bà wọ́n lẹ́rù ní yí pé báwọn bá láwọn ó gbé lọ ilé ẹjọ́, ẹ̀rí ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n pọ̀ máa lè ọ̀rọ̀ ní jáde lẹ́nu mi. Wọ́n bá ní yìí kankan, mo sáà máa sọ. Mo ní nígbà tó yá, mo tó jó bùṣe ẹ pé díẹ̀ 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 lè yẹ máa mú nǹkan jáde. Mo ní kódà àwọn tó dárin ọlá Álímì tán nílọrin, ìyá Álímì tán nílọrin. Làwọn èèyàn bá tún ní hàn ààrẹ òpìtàn, wọ́n mọ̀ tí ń wọ ọdún wo ni? Mo bá ní ọdún 1897, nígbà tí wọ́n ń pààlọ́ alukurani wọ́n fi tẹ̀ lọ́rin ọdún 1897 tí wọ́n lé Álímì. Ẹ lọ wo tí ń bẹnu gẹ̀ẹ́sẹ̀tì àti tí wọ́n kọ sínú ìwé, àwọn tó jẹ́ kèfèrí, àwọn ẹlẹ́bọ ìní wọ́n lé ẹ́míà ní ọdún 1897. Àwọn ẹlẹ́bọ pọ̀ ju mùsùlùmí lọ nílọrin, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pọ̀ ju 1897. Ó kù ọdún 3 tá a bọ̀ sí sẹ́túrì tó lọ ní wàá lé ẹ́míà kẹfà níbẹ̀ lórí àpèrè, wọ́n wá lé lọ sílùú Ògbómọ̀ṣọ́ tó sáré, wọ́n sun gbogbo ààfin kanlẹ̀ pátápátá yányán. Ìdínú tíbì kan fi ń jẹ́ Gàǹbàrí l'Ógbómọ̀ṣọ́.
Gbogbo àwọn tó rí mú, tó rí kó yọ ibi tí gbogbo wọn rọ́ọ̀tì sínú tẹ́ wá ká gbọ́gbọ́, wọn ò lè rọ́nà gẹ́gẹ́ bí ẹni tó pè tán, wọn ò rílẹ̀ Haúsá lọ. Gbogbo àwọn abẹ́bẹ̀ etí ẹ̀ mélòó méjì kí ló fi ń gbọ́ ọ̀rọ̀ sọ́ọ̀tún máa gùn wá gàràgàrà nílẹ̀ Yorùbá, àní gùn yín mọ́. Sọ́ọ̀ gbà pàwọ́ la nílùú ẹ̀yìn lé ní ẹsẹ̀ wá jẹ́ padà. Ṣùgbọ́n gbogbo ìtàn wọn ò ní sọ fún yín, àwa ní lọ́wọ́ ìsìn bẹ àkọọ́lẹ̀, mo sì ti fìwé rẹ̀ ta síkè náà. Arẹ́lájí Àbáàsì, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Mi mọ́ṣẹ́ kápẹ́ńtìrì bẹ́ẹ̀ ní nfàgì yìí kò lè dán o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Mi mọ́ṣẹ́ tẹ́lọ́rìn bẹ́ẹ̀ ní ngasọ̀ kò lè pé. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Mi mọ káràkátà bẹ́ẹ̀ ní wá sọ̀rọ̀ ajé o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Ọlọ́run fìtàn rán mi ni, kò sì sí tẹ́ẹ̀sì. Ìjọ tọ́lọ́run bá sì ní máa lò láyé ni màá lò láyé. Ẹ máa halẹ̀. Àsìkò tá a wà yìí o, àsìkò tá a gbéra wa lọ kóòtù rèé o. Ẹgbẹ́ ẹ̀sọ́ kóòtù lémi o. Béèyàn bú mi, béèyàn parọ́ mọ́ mi, irú tí Jackman ṣe mi ìlẹ́nì kankan gbé lọ kóòtù gbàtẹ́lù mọ́ ọ̀gbẹ́ mi ló fagbálágbàfọ̀ mọ mèsì ọ̀rọ̀, mo ti mèsì ọ̀rọ̀ jù. Ṣùgbọ́n ẹ kìlọ̀ fálábọ̀dé ilẹ̀ Yorùbá, ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Ṣe ń gbọ́? Ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Bọ́mọdé bá peku tó bá dájẹ́, tọmọdé bá pẹja tó bá dájẹ́, tó bá pọ̀ràn gidi gba àgbéká bàbá rẹ̀ mọ́lẹ̀ o. Ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Wọ́n èé dalẹ̀ Yorùbá kàtúbọ̀ tó ń tọ̀ wọ́n dá o. Wọ́n èé dalẹ̀ Yorùbá kàtúbọ̀ tó ń tọ̀ wọ́n dá o. Ẹ̀sìn ó lè mọ́ pa wá pọ̀, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá pa wá pọ̀. Ẹ mọ́ sí lẹ̀dí àpò pọ̀. Gbogbo nǹkan ẹ̀sẹ̀ wa ń mójú re wọn. Ìbí wọn lè yẹn ti Saudi Arabia bọ̀, yẹn ti Mecca bọ̀, yẹn ń bẹ lọ́kì, ẹ wá fi ń mójú rere wọn báyìí nísìnyí. Èyí lẹ wá dó mọ̀ràn, lẹ wá ń tójọ́ bí obìn bí àwòkó. Kí ni wọ́n dáradára tá à ń ṣe? Islam kọ́ leléyìí. Ó yẹ gbogbo ẹni kọ́ yọ owó arókọ̀ yàtọ̀ lé lẹ́yìn tó ṣe wípé ẹ̀yin náà ń ṣe comparative, ẹ̀ ń lo Bible, ẹ̀ ń sọ̀rọ̀ àlùfànṣá. Ta ló torí ẹ̀ gbé yín lọ kóòtù? Àní tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jà, ẹ lọ kọlu Redeem tàbí Anglican tàbí Catholic tàbí Deeper Life tàbí any church ńlá kan nílẹ̀ Yorùbá, tàbí ẹ kọlu àwọn ìṣẹ̀lẹ̀ lásán. Mo mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ yín lóòótọ́, ògo Ìlọrin ni yín. Jọ̀nàjọ̀nà alẹ́múlà lè dì í mọ́ lórí ọ̀rọ̀ ta lọ lọ́hùn kó wá tọwọ́ bọ̀wé. Wọ́n wá ń sọ ẹyin tẹ́ bá láwọn fẹ́ kọ́ tọwọ́ bọ̀wé, ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá fi ilẹ̀ gbóró gbé yín. Wọ́n fẹ́ kọ́ tọwọ́ bọ̀wé, wà ń dá gbogbo ọgbọ́n ẹ. Gbogbo èmi sì sọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ, kò kọjá ọdún yìí, kò kọjá December wá péjọ àríwá ẹ̀. Ṣebí ni wọ́n ti gba high court lọ ní ìsìn fún bail ẹ̀. That's it. Nígbà high court bá wá grant ẹ̀ ní bail, á wà àwọn ohun tí ó ṣẹlẹ̀. Tí high court náà bá tún grant ẹ̀ ní bail, ọkàn kí wọ́n wá lọ sí appeal court. Ọ̀rọ̀ tí wá ń kúrò nílọrin nu, ọ̀rọ̀ wàá déwájú tábìlì olórí gbogbo wa pátá. Ṣe wá rí i lóòótọ́ ta lọ́lọ́run ti ṣẹ̀, ṣùgbọ́n ẹja délé ká bára wí. Olúfimọ́ nìyí, ẹja délé ẹ ti ẹja gbọ́mọ kúrò nú ẹ̀rùn náà. Ó ti ṣẹ̀ àti fílẹ̀, ó yẹ ká gbà padà. Gbogbo lọ́balọ́ba, gbogbo èèyàn ńlẹ̀ Yorùbá, torí tí wọ́n bá ṣerú ẹ̀, tí wọ́n bá mú jẹ, wọ́n ó ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Báwa náà wá kìlọ̀ fáwọn ọmọ wa àti pásítọ̀ àtàfà àtoníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ tá a bá rẹ̀rìí àgbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ tá a bá rẹ̀rìí ká má sọ. Ọ̀dà àjọ tèmi ti ń sọ̀rọ̀ nísìnyí, sẹ́nìkan wọ́n lè wá fèsì mí gbogbo evidence ń bẹ ni. Bẹ́ẹ̀ yẹn bá sì bú mi tó ní bàbá mi báyà rẹ̀ sùn, bàbá tiẹ̀ náà báyà rẹ̀ sùn o. Wò mí o, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu mi. Bí mo ṣe ní ìtàn lọ́wọ́ bẹ́ẹ̀ mo ní ọ̀rọ̀ burúkú lẹ́nu. Bẹ́ẹ̀ bá sọ ọ̀rọ̀ burúkú sí bàbá mi, nǹkan bàbá bàbá rẹ̀ lábùkù kò fàjà. Bàbá sì dé kóòtù, olúwa mi, ó fẹnu tẹ́ńbẹ́lú ìyá ńlá mi, lèmi náà fẹ́ tẹnu tẹ́ńbẹ́lú ìyá rẹ̀. Kò sí wàhálà. Tó má ti lè mẹ́bi tó ti rí tiẹ̀ wẹ́mi náà mẹ́rin wá. That's it. Bẹ́ẹ̀ yẹn bá fẹnu bá a nígbà yẹn sọ fún mi yí pé tí wọ́n bá gbé Ṣàngó sílẹ̀, tẹ́ wá gbé sí Ronaldo sílẹ̀, ọ̀rọ̀ burúkú nìyẹn náà. Látòrí Olúyẹdùn Làmọ́yẹ̀, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ká gbé gbogbo àwọn tó jẹ bí 40 ní o, bí mẹ́sàn-án ni àwọn àgbà òpìtàn pé ní o, tó jẹ́ àwọn ọmọ Lágelú tó jẹ. Ṣùgbọ́n tá a mọ̀ tó fojú hàn, Mọ́yẹ̀, Okùnadé, Olúyẹdùn, Olúyọ̀lé, Ọpẹ́ Àgbé, Oyèsílẹ̀, Olúgbòde, Ògúnmọ́lá, Orówùsì, kó tó wá kan Látòósà báwọn tó fi wá dórí bàbá mi, Ọba Màúwò Ọlálékan, Sẹ́nitọ́ Ọlálékan, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn lónìí. Èèyàn ò lè fẹnu àbùkù kankan nù wọn kí n gbà. Bẹ́ẹ̀ náà lèèyàn sì lè fi ẹnu àbùkù kan ìkan látòrí Aláàfin Ọ̀rànmíyàn tó fi dórí Àtàndá Àtàn tó lọ kàn kí n gbà. Kò tí ọba wá yé yín pé bàbá mi Aláàfin Ṣàngó, ó ti yé yín nísìn. Sẹ́rí kíkan nù wọn tó jáde kọ́ máa fẹnu àbùkù sọ́ba wa. Mo sọ mẹ́ta ní ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn kan ó ń jẹ́ òrìṣà, lọ́dọ̀ àwọn kan ń jẹ́ ọba, lọ́dọ̀ àwọn kan ń jẹ́ bàbá. Mẹ́ta ni. Ṣùgbọ́n èmi yọ òrìṣà kúò lọ́dọ̀ tèmi, ń jẹ́ bàbá lọ́dọ̀ tèmi, ń jẹ́ ọba lọ́dọ̀ àwọn kan sì ń jẹ́ mẹ́ta. Ọlọ́run tó wá dáyé dọ́run, Ọlọ́run kọ́kọ́ ní àkọ́kọ́ àwọn tí wọ́n ń bọ òrìṣà yìí, ẹ má kọ́kọ́ bú wọn, ẹ má fẹnu àbùkù kàn wọ́n. Àlùkùránì ni o, gbogbo wọn náà dandan wọn tí wọn gbọ́ kùránì yìí. Lẹ́yìn yẹn, àwọn tí wọ́n ń pè lọ́lọ́run, àwọn òrìṣà wọn, ẹ má fẹnu àbùkù kàn. So gbogbo wọn wá rí ní wọ́n ní Ṣàngó wá digbá àwíyọ́. Ṣé ìsìláàmù wọn náà nu la sọ pé ìsìláàmù ti ń yàtọ̀ sí tàwọn bàbá? Ìsìláàmù tàwọn bàbá tí bàbá wọn ṣe ṣe tọ́ da làwa ń ṣe. Ìlú Ìbàdàn sì fi lálàáfíà láti fi gbòòrò. Èèyàn wá ní wá látòkò kó a máa halẹ̀ alágbára oko fẹ́ halẹ̀ bá alágbára alé yóò sojú èmi àti ẹ. Ẹ wí ẹ wá wí tá ìwì ẹ̀ ń jọ wọ́n ti fi ta lọ́lọ́run síbẹ̀, wọ́n tún dá mí lẹ́nu. Níbo làwọn Ọya lọ, níbo Ṣàngó lọ, níbo lè gbé lọ, níbo lọ̀pọ̀ Ọ̀rànmíyàn lọ? Níjọ́ tí wọn náà mú yẹ̀sẹ̀ alúnẹ́kà tó ń ti Mẹ́kà bọ̀, sọmọ pé Mẹ́kà ló ti ń bọ̀, tó o sì gbé tẹ́ lọ tì mọ́lé, níbo gbogbo tíra lọ, níbo gbogbo àwọn àáfàá ńláńlá lọ tí mo ò ṣe lè gbé jáde ńjọ́ náà lọ́hùn ọ̀ǹtì tó tó ṣe undertaking tí wọn ò sì lè satira lù ọ́ pé kó o kú àti tó tó ṣe undertaking tẹ́ tó jù ú lẹ̀. Ìyá máa ọ̀rọ̀ tí ò ṣe lẹ́mọ̀ gbé síra wọn, ọ̀rọ̀ tí ò ṣe. Ọlọ́run bàbá tó bí mi, Ọlọ́run gbọ́ dákun, ṣùgbọ́n Ọlọ́run kọ kí ló ṣe. Wọ́n sọ pé kò sóògùn o. Àṣà tí ó dá nìyẹn, má bá wọn dáṣà pé kò sóògùn o. Ògùn ń bẹ o, wòmí o, ògùn ń bẹ o níbi tó wà o. Bí wèé bá ṣe bẹ́ẹ̀ mi bá ṣe, ògùn ń bẹ o. Ògùn sí Abraham Adesanya ni wọ́n rọ̀bà kí lorúkọ èròjà tí wọ́n máa ń rán kọ́lọ pààyàn. Olówó olórí burúkú bàbá ọkàn wéèsì gbogbo ọ̀tá mi ni bí mo olówó òyìnbó mọ̀yẹ̀ ní close range tó bá rí. Ó ní bàbá lóògùn tó tún fi lè sọ. Bàbá ní dírẹ́fà tó ń wà mí sáà náwó fọwọ́ kàn mí látẹ̀yìn, bàbá náà fọwọ́ kàn gbogbo àgbá tí ń rọ́bà igbó. Sọ pé kò sóògùn, ògùn ń bẹ o. Ọlọ́mọjà bọ́ sí páńpẹ́ ayé o. Ìbẹ́yìn náà lẹ́kọ̀ọ́ sẹ̀ríà fún wa ní tó fakúlù àwùsù méjèèjì. Ọ̀yà ẹ wá sọ, ẹ wá ṣe tẹ̀síìrì kí ló fakúlù àwùsù méjèèjì. Ó sì ní òṣoògùn, ògùn ń bẹ o, ṣùgbọ́n agbára Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run kọ kéèyàn máa lérí lórí asán. Ẹ máa gbẹ̀lẹ́mẹ̀lẹ́ máa lérí. Ó kàn ìyá mi ni ẹ̀kọ́ bàbá mi ni ẹ sa nǹkan sí mi, máa tanra rẹ̀ ó ti kú èsì á. Aláàbá kan yọ wà dúró, ọyẹ ẹ máa nà mí lóńdè, ẹ máa nà mí fúnpá, ẹ máa nà mí gbogbo ẹ̀. Kí ni ọ lọ béèrè ìgbà táwọn OPC fa wàhálà láàrin ara wọn, wọn lẹ lòmíì lóńdè, àwọn sì yọ tó báyìí. Wọ́n lọ́n dọ̀rọ̀ dé òsì wo ni àbọ̀ ọmọ tí wọn náà ti dè mọ́dì. Àáfàá tó bá mọ̀ yí pé wọ́n lè nà ọ́ lóògùn tí ò ní ṣiṣẹ́, ọmọ tó ṣe ọ wàá wọ bọ́ksà lásán, O lè wọ singlet, white singlet, táàrí ara rẹ tí èsè bó ti wá di gbogbo ẹ̀. Ọ wà lọ wá gbádá, wọn wà máa nà ní nǹkan tí wọn náà ti gbé nǹkan sábẹ́. Àwa gọ́ lọ́wọ́ là ń pa fúnra wa. À ń sọ gbogbo ọjọ́ tá a ti ń ṣe ọ̀dà àtẹlẹ́sìn ìbílẹ̀ àti Christian àti mùsùlùmí Nàìjíríà chinkoni eléyìí tí ò tiẹ̀ lé, tí ò lè wọ íńtánẹ́ẹ̀tì, ẹ bá wa produce ẹ̀ fóònù yìí, ẹ produce ẹ̀ fún wa kárí. Dandan sí a máa kankankankankankan lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run láwàá múra sí. Àwa níṣẹ́ mọ́, àníṣẹ́ àlábọ̀, àmúra kankankankan sórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Islam kọ́ là ń ṣe yẹn. Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ní pé táwọn aláìmọ̀kan bá kọlù wọn, wọ́n tún mọ ní kàlàáfíà Ọlọ́run máa bá wọn ni. Kí ló dé lọ́dọ̀ wa? Bàbá kan ń bẹ lọ́dọ̀ wa, bàbá onífá là ń pè é. Gbogbo òkè adúmọ̀tà làpátá tá a bá fẹ́ ṣe meeting, àtoníṣọ́ọ̀pù ni, àtonílé ni, àtàlejò ni o, òkè adú náà ni wọ́n ó ti wá mọ́sálásí láti ṣèpàdé. Ibẹ̀ náà sì nílé ìrun wa, ibẹ̀ ní conference hall wa, mọ́sálásí mọ́tàlá ni. Bàbá onífá ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ́ dé, ní ọ̀kọ̀ọ̀kọ́ dé. Nínú àwọn ọmọ rẹ̀, ẹlẹ́hàá ń bẹ́nu wọn, alìsúnà pàpà wá jáde nínú wọn. Káwọn bàbá wo ti wá máa gbógun tì í, káwọn ní ẹ̀ torí pé ó ń ṣe fa sẹ́gbọ̀n rẹ̀ ní àbábúrò bàbá yìí, aláàjì tún ni. Tí ó bọ́ lọ́n ṣe bó ṣe wọ́ lọ́n ni, ó bá ní kèfèrí ní kèfèrí tọ́lọ́n ni. Kí ló dé? Á jẹ pẹ̀lú àwọn eléégún níjọ́un tí wọ́n bá ti ń gbé eégún wọn bọ̀, tí wọ́n bá ti déwájú mọ́sálásí, ṣé bàbá tèmi àbí bàbá tiẹ̀ ló sọ fún wọn tí wọ́n fi ń dá wọ́ọ̀lù dúró? Tí wọ́n bá ti déwájú mọ́sálásí báyìí, wọ́n ó pa ìlú. Ṣé ẹ mọ ìtàn tó fà á? Ẹ mọ òfin? Ọba ló ṣòfin. Kẹsì pé báyẹ̀rù àwọn àfáà ní bà wọ́n, ọba ni. Nígbà wàhálà ń ṣẹlẹ̀, ọ̀dà tẹ́ bá ti ń bọ̀, ẹ mọ tẹ́ bá ti di kùsátà tẹ́ dè wá mọ́sálásí, ẹ pàlù sáàpọ̀ tó wọ́n tẹ́lẹ̀, sáàpọ̀ tó wọ́n tẹ́lẹ̀, kọ́mọ̀ bàá mọ́ sí wàhálà. Wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ sọ lọ́rọ̀ àlàáfíà, wọ́n dẹ̀ fi àlàáfíà ṣe. Gbẹ́ lónìí nǹkan àwọ̀sà wàá múra kankankankankankankan. Bẹ́ẹ̀ dẹ̀ ní rọ́nà la ṣe ń pa ìsìláàmù náà ò sì sí lára ti yín náà. Ìsìláàmù wo ní ń bẹ lára yín? Bí mo ṣe sọ fún wa, tó bá di inú oṣù kẹta ọdún tí ń bọ̀, á payami ètò ńlá kan. A sì ń wo ìlú tá a lò nígbà tí wọn ò ti lè jáde. A ṣe ètò ńlá tí ọkàn gbogbo ọmọ Yorùbá gbọ̀ngbọ̀ngbà. Gbogbo àwọn pátá iná ní pàtàkì ìtàn lánàá àti lónìí. Gbogbo àwọn ìwé àti àwọn gẹ̀ẹ́sẹ̀tì àti àwọn ẹ̀rí, gbogbo ẹ̀ pátá la kó jáde níjọ́ náà, tó yẹ pé gbogbo àná láṣìírí. Àwọn ìwé míì náà ń bẹ, á pè àwọn pòfẹ́sọ̀, àwọn lọ́balọ́ba, àwọn èèyàn káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọjọ́ ńlá ni yóò jẹ́ nílẹ̀ Yorùbá. Wọn ò ní fẹ́ nìkan kan wá sàwátì. Ẹnìkan ní ààrẹ ògbètàn mọ́mọ́ sọ́mọ́ mọ́mọ́ lè lọ gba kóòtù kínní kínní kóòtù kínní ní North Central, lọ gba kóòtù kínní nílẹ̀ Yorùbá. Ìbàdàn la máa ń pè bí wòós, Ìbàdàn wọ́n ń pè bí o. Ògùn òkó wà rí, Ògùn òkó wà rí, ọmọ Ìbàdàn ṣẹgbẹ́ ẹnì kọ̀ọ̀kan, Ògùn òkó wà rí. Gbogbo àwọn alábọ̀dé yín ẹ̀ẹ́jọ tẹ́ ẹ̀ẹ́jọ kàbùkù. Gbogbo àwọn alábọ̀dé, kí ló dé? Kí ni tó le tó báyìí? Kí ni tó le tó báyìí? Ẹ̀yẹ́ ọmọọ̀sẹ̀ àgbàpọ̀sẹ̀ oṣù kùránì náà ṣèbí kùránì gbogbo wa jọ ni. Bá a bá ní abálẹ́ni ẹni ẹ̀kọ́ ní lọ́dọ̀ tiwa, tọ́lọ́run bá ní kéèsì ẹni ẹ̀kọ́ lọ́dọ̀ tòun kọ́. Kíní TikTok kọ́ ló gbé lẹ́tọ̀ Sheikh Adam kan wá ni. Àwọn èèyàn mẹ́ta tí wọn ò gbà àwẹ̀, tí wọn ò kírun, tí wọn ò yọ sàká, tí wọ́n sì rálì jẹ́ náà tí bàbá sọ. Ìbọ́lọ̀ ni. Ìbẹ́yìn náà lẹ́ka sẹ̀ríà lẹ́kọ́ tí àtẹ nígbẹ́ nìkan fi bàtà bomi fájá lọ́lọ́run sọ́dọ̀ máa lè jẹ́ náà sí. Tí nǹkan bá ṣẹlẹ̀, àsìkò làwọn àfọ pera wọn, ẹja wo ibi tá a kù sí. Ṣé bí Islam ṣe ń lọ, gbàgbó Islam ṣe rí lánàá lórí lónìí? Ṣé gbàgbó Islam ṣe rí lánàá lórí lónìí? Wọ́n ń pè wá lákàlákàtà kí tàwa náà wò. Wọ́n láyà àwọn mùsùlùmí yẹn, wọn ò lẹ́mìí ìdáríjì náà làwa náà sì ń wù. Ọjọ́ kan bẹ, ọdún kan mo mú ẹnìkan lọ, ó sẹ̀mí, mo bá lọ tì mọ́lé. Mo ti wá bínú tán jọ́ náà lọ́hùn pé mo fẹ́ bínú tán. Gbogbo ọlọ́pàá tí mò ń pàdé lójú ọ̀nà mò ń fún lówó. Èmi tí mò ń bínú tí mò ń ṣe gbogbo ẹ̀, èmi mo tún sanwó béèlì rẹ̀, èmi náà mo tún gbà wálé, mo tún fún lówó, mo ní kọ̀tá, mo ní tí ń bínú náà nu. Islam nìyẹn. Tán bá ti bì ọ́ jó tán. Sheikh Labib Lágbàjì jáde sọ̀rọ̀ lánàá, àní láàrin ọ̀sẹ̀, Sọ̀rọ̀, àwa náà ń rìn, kò sẹ́ni táwọn ò lè gbé, kò sẹ́ni tí ò lè fẹnu kọ téèyàn. Ok, nígbà ẹnìkan gbé ìgbékúgbé lórí fídíò, mo rí prógámù yẹn nípa ọ̀rọ̀ àwọn àáfàá tí wọ́n mú gẹ́rígẹ́rí nìbàdàn. Ó wá lọ gbé fídíò tí èsè tẹni ẹlẹ́ni, ètò tí wọ́n ti ṣe pẹ̀lú bàbá wa Lámúnígun, ó wá lọ gbé wọnú ara wọn. Alifulani sì try, ó get contact ẹni yẹn, ó dẹ̀ pé ó bá sọ̀rọ̀. Tẹ́ni yìí bá sóbà, káforíjì, that's it. Níta ń pè ní Islam ni ẹ má dẹ̀rú ẹ̀ wò mọ́, kó jẹ́ láṣọ ni ẹ. Tó bá dẹ̀ ṣe pé kíní jáde ṣe fídíò mi kan, render apology, that's it. Ìtí ẹ̀ ń pè ní Islam nìyẹn. Ṣùgbọ́n tó bá wà lágídí, ọwọ́ á kú ọkọ̀ àwọn tó fẹ́ bà lórúkọ jẹ́ ọ̀tán kéde ọwọ́ á tún Àlìfúlání ó ti ṣiṣẹ́ ti ẹnu. Ìwọ kọ́ làwọn àáfàá amúnigun, ìwọ kọ́ àwọn àfó ńlá wà níní. Bó bá jẹ́ àfó ńlá wà nínà, àwọn àáfàá amúnigun ò kéré. Tọ́rọ́dọ̀ àwọn ilé ọlá ìpìlẹ̀ Ìbàdàn ni àwọn ní Fádèyí ọ̀gá níjà gangan ló pilẹ̀ ibẹ̀ tá ń pè ní iná kojú Fádèyí ọ̀gá níjà. Islam nìyẹn. Téèyàn bá ti bẹ̀ wá lórí nǹkan, ó ṣèèṣì ní ìmọ̀ọ́mọ̀, ẹ má bínú, ìtí jẹ́ ọmọlúàbí nù tẹ́lẹ̀ ń pè lẹ́sìn nù. Gbogbo ayé ni, gbogbo inú ẹ̀sìn la gbọ́dọ̀ ti bá kálẹ̀ mí ìdáríjìn. Ṣùgbọ́n nígbà tó ti wá sóbà tàkà pé àbọ̀ fa wàhálà o, ibikíbi tó bá wà, kí ni kí la fẹ́ gbà bí gbogbo èyí, kí la fẹ́ gbà bí gbogbo èyí? Èwo ló mọ́nú wa? Ta ló mọ́ láyé kọ́ jáde? Ọlọ́run ló sọnù sọ́ọ̀tù náà jìn pé kẹ́ mọ́ fọra yín mọ́. Ṣùgbọ́n má bà ẹ̀sìn kan jẹ́, má bà ìjọmọlúàbí èèyàn jẹ́. Ìyìn tí wọ́n bá ṣe fún wọn tí wọn náà ó korò ojú, má ṣe sẹ́lòmíì, má bú òòṣà olóòṣà kí wọ́n má bàa bú ànábì wa. Nígbà téèyàn bá ń bú Ṣàngó, tí bá ń bú Ọya, tí wọ́n bá wá ń bú ànábì inú wa máa bí wa. Ẹ̀ bá dìdìrì tí ń bú òòṣà wọn wí, tí tó ń gun òkè, tí ọ̀gbọ́n tí Kùránì wí, tí ọ̀gbọ́n tí Kùránì wí. Kí ló dé? Islam kọ́ lélẹ̀. Ẹ ń bá fẹ́ já àfa, ẹ lọ kéwú, ẹ lọ kéwú yanjú. Ní tí bàbá Sheikh Ádámọ̀ pariwo nu pé èèyàn ń kéwú, béèyàn ọba jẹ ìmáàmù, bẹ́ẹ̀ bá já àfẹ́ ẹ lọ kéwú. Àwọn kírísítẹ́nì tí ọba di bíṣọ́ọ̀bù yọ ọ lọ kẹ́kọ̀ọ́ rẹ̀, ẹ kéwú. Kì í ṣe pé mi náà fẹ́ jáde sórí afẹ́fẹ́, mo kàn fẹ́ máa ṣètò Islam dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn. Ẹ lọ kéwú, kéwú là ń ké ká tó lè já àfà. Nígbà bá kéwú yanjú, ìlàwà já àfà. Kájọ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rántí pé a níbòmíì tá a lè tọ́ka sí julẹ̀ Yorùbá lọ. Gbogbo àwọn alábọ̀dé, àwọn tí èsè Yorùbá, wọ́n rí bòmíì tọ́ka sí o. Bọ́ bá dágbá, wọ́n lè ríbi sá lọ. Àwọn ò níbòmíì o julẹ̀ Yorùbá yìí lọ. Làwa sì fi ń pè fún àlàáfíà, la fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé káàjọ kan làwa ń sọ, káàjọ kan làwa ń ṣe, ọ̀rọ̀ káàjọ kan làwa ń sọ, èdè káàjọ kan làwa ń pè. Ilẹ̀ Yorùbá ọ̀kan ni, adé orí ọba ọ̀kan ni, èdè wa ọ̀kan ni. Ẹ má jẹ́ wọ́n yà wá sọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan làwa ń ṣe. Bàbá Sheikh Adam lọ́kọ́ dá orin un fún gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn àáfàá ilẹ̀ Yorùbá. Bàbá sọ pé ẹ jẹ́ á ṣọ̀kan, ẹ jẹ́ á ṣọ̀kan. Àwọn ọmọ tí ń bọ̀ lónìí nǹkan, àwọn alábọ̀dé, àwọn alábọ̀dé wọn ò fẹ́ da gbogbo èrú rádaràdà òsì. Àárẹ̀ òpìtàn rèé o. Ẹtílé ẹjọ́ bá ń wù lọ́kọ́ máa bọ àwọn òòṣà o. Ẹ náwó, ẹ jẹ gbèsè, ẹ náwó. Irọ́ sì ní irọ́ ni owó náà wọ́n fẹ́ ná, tẹ́ẹ̀kàn máa fi lu jìbìtì, tẹ́ẹ̀ máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Àwọn ń lọ kóòtù o. Lójú wọn gan bí kọ́rọ̀ ta lọ lọ́wọ́ ọmọ tàn ń bẹ́ẹ̀ ni tó ń bá àwọn ọmọ tí wọ́n ń rí ń bẹ̀. Èyí náà tẹ̀sí ń dáwọ́ sí jihadi là ń ṣe, jihadi ni. Gbogbo àwọn ìsásùn kòkò, ìsásùn kòkò, àwọn tá à ń ṣe, tá à ń sun nílọrin, a lè wá bá ṣe modernize ẹ̀. Kí la fẹ́ fi kún un tí ó fi strong bíi tàwọn China? Ìyẹn gan lásán ó tó máa tà ní Nàìjíríà, ó tó máa tà fún wa láfíríkà. Aṣọ òfì wa tá à ń àwọn China ti ṣe machine tí ń hun aṣọ òfì. Gbogbo owó tá à ń dá fáwọn agbẹjọ́rò, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń waste lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run.
Sáà ti kó jọ. Gbogbo owó tẹ̀ ń rí lórí social media tẹ̀ ń pa lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run jẹ́ ọyẹ ra machine tí ń wá aṣọ òfì 10, ẹ lọ kó fún wọn ní pàkátà. A sì ní díẹ̀ nísẹ́yìn náà, ẹ bá wa fi 10 sọwọ́ o. Táwa ń pariwo fún yín nù pé you are just wasting our time. Wọ́n bú bàbá wa Mudiru Markaz, èèyàn tún ọ̀pàrọ̀ mọ́ Sheikh Adam. Bàbá dẹ̀ jáde, wọ́n sọ̀rọ̀, ó dẹ̀ lọ, ó lọ Mọ́ríkàsì, ó lọ bẹ̀bẹ̀. Wọn ò lù, wọn ò tá, wọn ò ṣe. Tí wọ́n pè ní Islam nìyẹn. Ó dá gbogbo àwọn ọmọ kéwú ní Mọ́ríkàsì, wọ́n rẹ́ kọ́kọ́ ń bẹ̀ ń wípé, ah, èèyàn ṣe báyìí, bàbá yìí sì ṣe kí ni tó náà. Ẹ tó sì sọ̀rọ̀ gan mọ̀ pé rọ́ lòún pa, tó gan mọ̀ pé rọ́ lòún pa. Irú ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi, mi lè gbẹ̀rí ọ̀rọ̀ ẹ̀ kọ́sọ ọ̀rọ̀ igba yìí lè gbà pé òdodo ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó láti lè jáde kó pa arúgbó bàǹtàbàǹtà yẹn. Ẹni ni wọn kò kó ń papá mọ́ra fún rẹ̀ lọ́lọ́ mọ́ríkàsì lọ bẹ̀bẹ̀. Àbí Èkó, ṣé Èkó jìnnà sí Sẹ́yìn? Kájọ ká kó àpèjúwe. Ọlọ́run ní àpèjúwe dáadáa ń bẹ fún yín lára ànábì fẹ́ni tí bá ń ro kan pé wọ́n pàdé Ọlọ́run, pé ẹ rà àpèjúwe dáadáa lára ànábì. Àpèjúwe dáadáa dà lára tiyín? Jàgídíjàgan ṣé ní tí wọ́n wà ní ẹ̀kọ́ lára ànábì ni ẹ̀ gbọ́ ẹ̀ gbà náà ni tí ẹ pátá lọ́lọ́ ni o, ẹran lẹ́wọ̀n ni o, ọ̀sán owó òtanràn ni o, ẹ fírí rẹ̀ ni yín wá lẹ́lòmíì ò ní bú Ìsìláàmù náà ni. Wọ́n Kùránì tẹ́ ń sun dọ̀la ní kí lorúkọ ẹ̀ ní Sweden, gbogbo bọ́ǹbù táwọn Ísírẹ́lì ń jù gbọ̀wù gbọ̀wù, ẹ mọye Kùránì tó ti jóná. Ó yẹ ẹ lọ, ẹ kóra yín, ẹ lọ sí Israẹli, ẹ lọ bìjà Palestine. Lọ́wọ́ lẹ̀ ń pa èyí tẹ́ ẹ fẹ́ kú yìí, èyí tẹ́ ẹ fẹ́ kú. Islam wo náà lẹ nífẹ̀ẹ́? Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Islam rẹ, kẹ́ ẹ ti dá gbogbo owó tẹ́ ẹ fi ń bá ta lọ́lọ́ ibi tẹ́ ẹ kẹ́ ẹ lò sínú ẹ kó bá kọ́rùn wọ́n ó tiẹ̀ gbé fún yín. Tẹ́ ẹ bá ti dán ẹ lẹ́wà bìjọ ọmọ ìyá yín. Báwo ni gbogbo tá à ń ṣe yìí tá à ń sọ nílẹ̀ Yorùbá? Ẹ jájọ ronú bó o ní peace àti unity ó ṣe wà nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń ṣe dáwà, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ torí pé ilẹ̀ Yorùbá dá. Gbogbo àwọn tí ọ̀rọ̀ Boko Haram kàn lé Haúsá, àwọn ọmọ tó ju wọn kàn. Ẹ lọ sí East náà, gbogbo àwọn sit at home, sit at home. Nígbà wọn fẹ́ gbé ewé kó àwọn ọmọ Yorùbá kọ́ la dìde sí wọn nígbà ẹ dá padà, ẹ má gbé rádaràda wá. Sit at home ń bo kí ẹ sòkò di battlefield, ẹ wà máa bogún àwọn bàbá wa jẹ́. Ta lẹ fẹ́ bá jà gan-an? Tí bí ìrònú Yorùbá nìyẹn, ìrònú Yorùbá nìyẹn tá à ń pariwo fún yín sí nìyẹn. Ṣe wọ́n yá pé ẹ̀yin wọ́n ń bínú Ìlọrin? Mélòó Ìlọrin tí mò ń bínú? Mélòó Ìlọrin tí mò ń bínú? Wọ́n ń bínú Ìlọrin. Ìlú kankan ò yàtọ̀, ìlú kankan ò yàtọ̀. Ẹni à ẹ bá dojúkọ Ìlọrin, ìbẹ́ bá dojúkọ Ìbàdàn náà yọ kábùkù. Ìbò níbo ni tó ń fi dojúkọ Ìlọrin wà lọ́dún 1840 àtogun Jálumi tọdún 1872? Ṣé 1872 ní àbí 1878 àbí lógun Jálumi? Níbo lẹ́yìn tó fi ń dojúkọ Ìlọrin wà ńgbà náà lọ àtogun Òṣogbo? Lọ́wọ́ lẹ́ẹ̀mọ̀ pa ibi ti ṣẹ́jú. Bí Saudi Arabia ṣe kàǹkà tó, wọn ò bí wọn re kí wọ́n gbéná wojú Russia bá Amẹ́ríkà, wọ́n sọ de eru túẹ́túẹ́ tí ò ní kú kankan. Dọ̀rọ̀dẹ̀mẹ̀ jẹ́jẹ́jẹ́ kò jẹ́ ojú ẹ máa pariwo. Níbo wọ́n wà nígbà táwọn èèbó ń mú wọn gbolẹ̀ Lárúbáwá sí ìjọ náà lọ́hùn tí wọ́n fọ́ Ottoman Empire, the last caliph dání látìgbà tí ànábì ti lọ látàyé Abubakar, for one family to other family ìlà ń jẹ caliphate wa títí tí Ottoman Empire fi fọ́ ní nǹkan bíi 1921 tá à ní Ottoman Empire mọ́. Níbo òdòdó òsì ẹ bá jẹ́jẹ́ kò jẹ́ gbogbo rádaràda rọ́tẹ̀ mọ́ pa fún wa. Tí kínà plan ló láyé ní àwọn amúnésì, àwọn nǹkan ìjagun olóró, àwọn àdó kan bẹ tí wọ́n bá jù ú lẹ̀, odidi ìlú lọ, odidi ìlú lọ, ó gbẹ̀ ní ẹ máa tara yín. Láyé ìgbà tí ànábì ètí ìwá ni àwọn kan ìjọ eléèrè fẹ́ lọ wó Kàábà tọ́lọ́ ń dìde sí i. Bí Amẹ́ríkà bá láwọn ó ju bọ́ǹbù sí Kàábà ní ìsìn, àwa ni ká dìde ká dáàbò bò, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo wa lè wọ́n jọ papọ̀. Ẹ máa tanra yín. Orúkọ tèmi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Lájí Àbáàsì mò ń jẹ́ o, olóyè Lájí Àbáàsì. Ìdágìrì kan tí ó bọ́ lọ́hùn ò sí láyé, kò sí ní kí àmọ́tì. Ẹni tó bá fẹ́ Darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Ẹ lè pè mí lórí WhatsApp +2348023687432. Ojúṣe gbogbo wa ni láti gbárùkù ti ìtàn Yorùbá torí pé ó wà fún ọmọdé wa àti àgbà wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò tí a ṣe ní ọdún tí ń bọ̀, ìjọba ọjọ́ máa múra sílẹ̀. Lẹ́yìn ètò, ara àwọn nǹkan tí a fẹ́ ṣe fún ìlọsíwájú ìtàn àti àṣà nílẹ̀ Yorùbá. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, etí yín ò ní di, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò.